Wọ́n ní tọ́kọ àti ìyàwó bá fẹ́ra, gbogbo ìgbà tọkọ bá pẹ̀lú gbọ́dọ̀ jẹ́. Tí wọ́n máa ń dá mi lóhùn.
No dey do alone because I am fucking nympho. You are nympho. Ojoojúmọ́ ayé yìí ọmọ ju sex lọ. Tó bá dí mi múlẹ̀ ni wọ́n dí mi mú ẹ̀mẹ̀ bẹ́ẹ̀. Ìgbà mi wà ló fẹ́ ṣe in the western way wà sọ mímọ́ bẹ́ẹ̀. Ṣé mo jájá ni am I a dog? Ṣé fẹ́ gún mi pa ní gbogbo etí jápọ̀ ṣé fẹ́ báyé mi jẹ́ ni?
Tí ẹ bá máa jẹ ti ẹ̀yìn ọjọ́ erí tó dé ni kí lèmi èkó ẹ wo orí eléyìí tí wọ́n ṣe.
Ṣé kìí ṣe tó máa ń jiyàn? Bàbá má fẹ́ jí mi mú.
Ẹ̀yẹ́ mú mi kẹ́mi ní òun yìí. Ẹ mú mi kẹ́mi ní òun yìí.
Bàbá ìtìyàwó eré o.
Mo ti ń rí obìnrin láyé mi. Your shape is out of this world.
Kí ló ṣe tó ń ta? Ó sọ́ọ̀nì dúró kí tó bá yẹ jẹ.
Ẹ dúró, ṣọ́ fi yín ṣe ìyàwó sàárà fún mi? Wọ́n wá sọ yín di punching bag, wọ́n lù yín tinú tẹ̀yìn lójoojúmọ́.
Àbúrò kúkú ń ṣe pé mo gọ̀.
O ò tún lè ṣe àbí?
Mi ò ṣe.
Nígbà tí n bá bọ́ sí gbòòrò tí mo bá máa ọmọ gidi tí mo bẹ̀rẹ̀ sí nẹ́ wọn lójú méjèèjì, ojú àjà.
Sister mi, sister mi, ẹ má lọlẹ̀ o.
Ó serious ju bá a ṣe ń sọ yìí lọ. Madam ti ní anal sex thoroughly. Ó dẹ̀ ti ń affect wọn sí. Yes, because ojú ara wọn ti já pọ̀ and that could be very dangerous.
Ah! Iná jó mi o.
Fájì olórí burúkú wo ni? Ṣé nígbà tí mi bá wúlò fúnra mi àtàwọn ẹbí mi mọ́?
Báyẹn ni o ti jẹ̀gbádùn, o ti má dùn bẹ̀, ewúrẹ́ yó tán, ó wá fọ́gbà yán. It is either you continue or nothing more. O pé torí Ọlọ́run ni mo ṣe ń ṣe ni. Torí tiẹ̀ ni.
Ah, kò sí ọmọ lọ́ba mi wò mọ́, màá mójú mi débẹ̀ ló wà ń tàn sí.
Ó dà ṣọ́ṣà prapra.
Prapra krọ, prapra ni.
Mo sọ pé bó ṣe wà yìí, tọ́nà ẹlẹ́ẹ̀kejì ló ń lọ yìí o.
Tọ́nà ẹlẹ́ẹ̀kejì báwo? Mi ò tí ì tà látàárọ̀.
Ṣé kò ṣe kó lọ sùn lé ṣá?
Súnlé. Wàhálà tí mò ń rí ń diṣẹ́ yìí ó ti pọ̀ jù.
Ẹni tó bá máa jó inú àpáta ni kò ní wẹnu àké o.
Kí ló dé tí o ò gbọ́ òun olójú òfin ríran ọwọ́ ayé wà lára bọ̀bọ́ yẹn náà.
Ẹ má worry, ẹ má worry, mi ò gbélẹ̀ mọ́.
Ẹ gbélé mọ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ pé ẹ fẹ́ dalẹ̀ ní ó sì ká tó máa lọ?
Mi ò gbé ilẹ̀ mọ́.
Ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ má bínú, tí n bá rí akólẹ̀ màá ní kán wá kó ìyẹn máa lọ́n tiyín.
Mo ti débí already.
Customer dáadáa ni, dáadáa ni, customer dáadáa ni, dáadáa ni.
Nǹkan táwa fi ń ṣàlejò ń lu wa ni. Ọkọ ọmọ mi tó wà Nàìjíríà òun ló dé. The boy is so brilliant.
Èwo ni wèrè gan pàápàá? Ẹ jẹ́ ká tún gbogbo wèrè lẹ̀ ká tún tún ṣá o.
Bí mo ṣe lọ ni mo ṣe bọ̀, kò sí bí mi ṣe bẹ̀ wọ́n tó.
Kí ló dé? Kí ni mo ṣe?
Èmi ò ríro, ìbá kan ní ká lọ gbìyànjú ajé wò ni. Ìgbà tó dẹ̀ bọ́ sí ẹnu kí n padà sí iṣẹ́ tí mo ti ń ṣe tẹ́lẹ̀ ni, wọn kò kú lé mi díẹ̀. Kẹ̀kẹ́ tí mo dẹ̀ fi ń dalẹ̀ nù náà kò ń ṣe pé bóyá mo gba installment.
And the town's the big Lord.
I get one mama wey dey give me totori. She too don sabi, she dey roll the thing like Koroba. I get one mama wey dey give me like totori. She too don sabi, she dey roll the thing like Koroba. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. Nígboro, ládùúgbò wa, níbi gbogbo kò sí bí jagun dé. I get one mama wey dey give me like Koroba. I get one mama wey dey give me like totori. She too don sabi, she dey roll the thing like Koroba. She too don sabi, she dey roll the thing like Koroba. Ọmọ.
Tó bá mú yóò máa já bútúbútú. Sọmọ ló bá rí gà wọ́n mọ̀ wá. Ìsọlọ wọ́n dá wa mọ̀ ọlọ́ṣà Oṣòdì gbogbo bẹ́ẹ̀ ṣá láti jagun dé. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ bó lówó lọ́wọ́ wá bómi mu. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ bó lówó lọ́wọ́ wá bómi mu. Kò sí iṣẹ́ táwọn ò lè wá, kó ṣáà ti mówó dání. Kò sí iṣẹ́ táwọn ò lè gbé, kó ṣáà ti mówó dání. Mama Razi ọlọ́jà ọlọ́jà rọ̀lẹ́ rọra ṣe. Mama Razi ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi nǹkan ní yóò gbẹ̀yìn máa ṣe kí ní ẹni ṣó. Àdéhùn mama wey dey give me light tọ̀tọ̀rí. I get one mama wey dey give me light tọ̀tọ̀rí. She too don sabi, she dey roll the thing like Koroba. She too don sabi, she dey roll the thing like Koroba. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́.
Mo mọ̀ pé ẹ̀yin ọmọ mi yìí,
Mama Razi.
ẹ appreciate nǹkan tọ́lọ́run fún yín o. Because a lot of children are dreaming to have a mother like me. Ẹ appreciate me. Tẹ́ bá appreciate me, màá ti mọ̀.
Mommy. Mommy. Hey, of course. I appreciate you now, mommy. In fact, you are a blessing to us. Yes. Because ṣé ti àwọn politicians tẹ connect wa mọ́ ni ká sọ ni, àbí táwọn big big people, àbí táwọn ọmọ onílẹ̀, irú àwọn unions yẹn tẹ connect wa mọ́, tí mo dẹ̀ mọ̀ pé yes, ẹ tún máa ṣe more better than that fún wa. We love you, mommy.
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kan máa ń sọ wípé èyí tá a ti rí ojú ìtò ń bọ̀ lẹ́yìn lọ?
Bẹ́ẹ̀ni.
You all don't have any idea of the plans, big plans I have for all of you.
That's my
I am upgrading you girls, my children, very, very, very soon.
Yes.
Mo fẹ́ move level yín lọ sí presidency. Sori, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Nàìjíríà. Màá kọ́kọ́ ṣe ti president Nàìjíríà. Ó ti wà ńlẹ̀ already o, kí ló mo ẹ̀ṣẹ̀ fẹ́ lọ bẹ̀ wọ́n o. Wọ́n kàn dúró kí n sọ pé I'm bringing my children. Ó ti yé president Ghana. After that, màá gbé yín lọ South Africa. Màá gbé yín lọ Guinea. Tẹ ṣe ń kúrò láti Guinea báyìí, ẹ gbọ̀n sí Europe ni. Ẹ lọ sí Holland, ẹ lọ Sweden.
Really?
Ẹ lọ, in fact, gbogbo Europe. Ẹ lọ Paris, ẹ lọ Talo, ẹ lọ gbogbo ẹ. Tí n bá ṣe wá end journey yẹn báyìí wí báyìí, a kàn tún lift yín ní yìí. Ó dìbò. Ẹ lè imagine bí tí mò ń gbé yín lọ.
Where?
Ọ̀dọ̀ Donald Trump.
Mama Razi.
Ẹni ṣé wá rí ó wáyé láwọn business moguls kan tó wà Nàìjíríà tí ẹ fojú sí lára rárá. Òkìkí Afọláyan, bọ̀bọ́ yẹn, business mogul, is seriously rich. Wọ́n wá ṣépè nǹkan kan fún ọmọbìnrin pupa ni, kò dẹ̀ ń ṣẹ́yọ́ kan, threesome, two some, kinní kan. Màá kàn kó yín báyìí, màá kàn kó yín fún ni wíì. Ẹ kàn tún bẹ̀rẹ̀ sí ní gbowó ẹ̀ ni. Tẹ bá ṣe yẹn tán, àá kàn dẹ́ lẹ́kẹ́ fún yẹn, ẹ kàn já sọ́wọ́ bàbá bẹ̀. Bọ̀bọ́ yìí, bàbá bẹ̀, gọ́tà nìkan ló máa ń là. Gbogbo gọ́tà tó wà lẹ́kọ̀ọ́ ló ń là. Owó burúkú wà lọ́wọ́ ẹ̀. Ọ bàbá yìí máa ń pè wá ní bàbá bẹ̀. Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló máa ń sùn. Tó bá bọ́rí sí báyìí, ó dà.
Wọ́n tún wá lọ gọ́tà.
Ìyá mi, má yẹ kí n tọ̀ yín. Tẹ bá rí honourable tó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí mi lọ́wọ́, tẹ bá ń gbọ́ ibú owó, ibú owó, òun ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Really?
Ọlọ́run. Ẹ wò, ṣe rí ẹni tí mò ń sọ fún yín tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé, àtìgbà tèmi fún ara mi ti mọ̀, ó kàn pè mí, ó ní "À, ọmọ wa, òun máa need fresh blood, òlu ẹlẹ́jẹ̀ tútù." Mọ́ a ní à tó bá ti jẹ́ yẹn ni yín ò lè à department mi gangan nìyẹn, ká gbọ́mọ fún yàn, gbogbo yàn mọ̀pọ̀ náà mi ni. Ṣó ti eyín Ọlọ́run fi rán mi látòdì ọ̀run ni? Àmọ́ a ní kó fọkàn balẹ̀.
Tó ti yẹn bí ṣe sọ yẹn tán fẹ́ kọ̀ pé kí ló máa fẹ́, mo ní owó yìí náà ni, kò sí nǹkan míì tí mo tún máa fẹ́ jowó lọ. Wá tó bá jowó ni òun gan fẹ́ náwó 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 lòun. Mo kàn ń yọ̀ sí lọ́rùn ni kí n tó sọ pé mo ní ìdòwò ti fún mi.
Jọ ń torí Ọlọ́run, Sólà, introduce mi s'honourable. Gbogbo nǹkan tó bá ti sọ pé o fẹ́ báyìí, àṣẹ́gun ni. Bó jẹ́ Túráyọ̀ ọmọ mi gan ló fẹ́, má rú lọ. Tó bá lọ lò ń lé ẹ bí ọ̀sẹ̀ 2, kó gbé padà kọ́ bọ̀ mi lè gbà lọ́wọ́ ẹ̀.
Kí ló máa ń ṣe iṣẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Àní ó ní òun need fresh blood, òòlù ẹlẹ́jẹ̀ tútù. Àwọn ọmọ ṣáńkélé ni mò ń sọ, àwọn ọmọ ṣáńkó ṣáńkó ni mò ń sọ. Ìgbọ́n ṣerú yìí ẹgbẹ́ sọ ni mo mọ̀ pé irú ẹ̀yìn ẹ̀jẹ̀ tí yín tó ti gbóná bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti làdẹ́yìn làdẹ́ níbi ẹ̀.
Àwọn ọmọ mi ẹ ló là ó ò débẹ̀ wò ló mọ bó ṣe rí, èmi ò la.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ jọ, ṣé tó máa fi ẹ̀jẹ̀ títí gan tó máa fi dín òdòdó ní jóná lórí iná níbi tẹ́jẹ̀ yìí gbóná dé?
Wọ́n bá fẹ́ jẹ àwọn àǹtí ẹ̀ náà dín gúgúrú, ó ń ta sọ ẹ mo rán ẹ sílé. Ṣáà gbé honourable fẹ́mi, nǹkan tèmi mọ̀ nìyẹn.
Ẹ tó bá jẹ́ pé confam pé ẹ fọ́nọ́rẹ́bù ẹ, ṣé èmi náà ti bá sọ nǹkan tí mo fẹ́ ṣe máa ṣe fún mi?
Kí ló fẹ́? Ìbò owó ló máa ló fẹ́ tax ní pátápátá, iye tí bá gbà lọ́wọ́ ẹ̀ wà ló máa gba percentage.
Mi ti ẹ̀ fowó owó bá wò àlàyé ń fẹ́ mi lówó sẹ́ ẹ̀ bọ̀ ń tèmi fẹ́ rè ẹ jẹ́ kí mi kí ni ẹ jẹ́ kí n máa nà yín. Ìyè pé nà yín lẹ́gbàá o, màá nà yín gidi tí gbogbo ẹnu yá fọ́.
Látàn kí ni?
Ó wà ń bẹ́ẹ̀, ó dúró ni. Kí lẹ̀ ń sọ yìí?
Ṣe bó lẹ́jẹ̀ yẹ́ ẹ ti gbóná kó máa dákàrà wáyé tó ṣe wá tún jẹ́mi ìdìwọ́ fẹ́.
Ẹ wo, òun fúnra ẹ mọ̀ pé òun ti darúgbó ń tòun, òun ò bá yín jà sí ẹ̀yin ní kẹ́yìn náà lọlẹ̀.
Ẹ kò sí wàhálà, ṣèbí tó bá ṣàtìnà mi tó máa gbé fún mi.
Confam.
Ẹ ó ti tán wá náà ni.
Ẹ bọ̀ kò sí honourable lẹ́sìn tí wọ́n bá ti travel dèmi àgbè fún yín bọ̀ nísìnyí, ẹ jẹ́ kí n máa ṣe kí ni, ẹ jẹ́ máa fọ́ yín lẹ́nu.
Tí n bá rí honourable báyìí nínú mọ́tò tó páàkì báyìí, tó gbede, tó ní Mama Razi ó ti dé o, tí mò ń worí ẹ̀ báyìí nínú mọ́tò, màá dẹ̀ tẹ̀lé ẹ, màá ní kó ká lọ́nu kíṣìn mi bẹ̀, màá dẹ̀ wàá sọ fún pé òun bọ̀, màá dẹ̀ yọ báyìí, màá dẹ̀ sáré ṣe gẹ̀ẹ́gẹ̀, wọn náà á dẹ̀ confam, á dẹ̀ bọ́ta.
Honourable tí mò ń sọ, ẹ rí lórí ipá yín, ẹ fi gírè.
Yọ wá ń bí má wàá ṣe báyìí.
Èmi lọ ní ẹ kò sákòókò.
Ọmọ tó ń ṣe, ò ń ṣe bí ara àsẹ̀yìn, ò ń ṣe bí ara inú gbó, ò ń ṣe bí igbó ọ̀rà. Kí ló ṣe ẹ́?
Ibẹ̀ mo ti wá ni.
Jẹ́ kó rí ẹ pé honourable ò sí ilé, èmi ò lóòní mi lóòní ṣe báyìí. Bọ̀ honourable tó bá wà ní mọ́tò mẹ́kọ̀ọ́ lè sọ pé bàbá mò ń bọ̀, òun fẹ́ sáré bá àǹtí sọ̀rọ̀ o, nǹkan ọ̀kọ̀ kí n tó jẹ́ kó wá rí i, wọ́n á dẹ̀ ṣe báyìí sẹ́yìn ilẹ̀kùn.
Àníyàn ò lè work, èmi á ti jẹ́bẹ̀ wò. Tí mi ìbá gbọ́ṣẹ́ yín wò ń sìn, aláyé tó ń fẹ́ mi lówó tó bá dé, kí máa lọ jẹ́ kó máa lọ forí kò tí ò yẹ kó forí kó ni.
Tó máa ń sọ̀rọ̀ jàǹkárí wò, ìwọ ló ní jàǹkárí wò. Ṣé wọn pé o ní syphilis ń jọ́ kínní àná ní ìdẹ̀rọ̀pọ̀ tí ì treat rẹ̀, máa kókó lọ tọ́jú ẹ, máa rí pé gbogbo ẹ̀ ń dán, o ti gbádùn, wà wá lò.
Mo ti gba abẹ́rẹ́ láti gbà wo.
Ìgbà wo ló fẹ́ ṣe?
Ìsínì ṣàṣìṣe tí wọ́n máa dájọ́ sí yẹn.
I get one mama wey dey give me totori. She too don sabi, she dey roll the thing like Koroba. I get one mama wey dey give me like totori. She too don sabi, she dey roll like Koroba. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà.
Bí eré bí eré, alábá wọn máa ń di ẹ̀wù. Ládùúrò owó tí Mama Razi ń gbà lọ́wọ́ wa, yàrá mẹ́ta ló fún gbogbo wa bí hòtẹ́ẹ̀lì yìí ṣe tóbi tó. The funniest part of it is that nínú yàrá mẹ́ta yẹn, ó wá kó àwa seven seven sínú ilé, kò tiẹ̀ wá sí privacy kankan for any one of us.
Ìyẹn ò tiẹ̀ wá dùn yìí. Káàtì ẹ̀ ní jẹ́ pé ó ń gbà àwọn èèyàn gidi fún wa ni kò bá dá. Àwọn ọmọ wọn nìkan ló ń gbèyàn gidi fún wọn. Ò mọ̀jú kán máa gbà àwọn oní danfo, àwọn oní faragon, àwọn oní márúwá, àwọn tó máa fún ní chicken chain, tó máa fún wa ní chicken chain nìkan ló ń gbé fún wa. Ah, ah.
Tún Mama Razi, àwọn ọmọ ẹnìkan gidi dáa fún àwọn táwọn fi ara gbogbo ara ta fi ń ṣiṣẹ́ fún lọ́dọ̀ ara dá ló ń gbé fún wa. Ẹ wo, èmi ò tẹ̀ ní k'anybody kó má gbé nǹkan gidi abẹ́njá ńlá fún àwọn ọmọ ẹ o, àmọ́ ó yẹ kó máa pín ní orí òjòrí lọ, àbí?
Ẹ̀dùn náà, kí lẹ lérò pa lè ṣe? Because a ti lament fún Mama Razi títí títí, wọn ò ready láti change. A máa dọ́gbọ́n sí ni.
Irú ọgbọ́n wo?
Tí a bá ti rí èèyàn gidi tó wọnú club, tá ti fojú sense àpò ẹ̀, tá rí pé lè gara gan, àwa clinch mọ́ kí Mama Razi tó rí rárá ni o. Tá bá ti wá clinch mọ́, àwa tàn wá síta nínú club. Tá bá ti wá mú síta, àwa lo scope, à ṣeré fún ọmọ, àgbà nọ́mbẹ̀. Tá bá ti wá gba nọ́mbẹ̀, lẹ́yìn ìgbà yẹn a máa ṣe continuity later. Just like bí mo yẹ pàdé Coded guy tó wá níjẹta yẹn, mo fi kòkòrò ijó mi, mo fi jó fún un.
So from there, mo dẹ̀ wọ́ lọ síta, ó dẹ̀ fún mi nọ́mbà. Láti jẹta yẹn, a ti jọ ń gbádùn ara wa náà, tí kò dẹ̀ sí anybody tó mọ̀.
I think that would be better. Wọ́n á tẹ̀lé mọ̀ pàwọn náà smart.
Better.
Ẹ jọ̀ọ́, torí ẹ lọ, èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Kí ni?
Ṣé ó yẹ kí àwọn ọmọ ìyá mẹ́ta máa réwèlè bí àwọn ọmọ Mama Razi ṣe ń réwèlè yẹn?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Jẹ́ kí n analyze ẹ̀ fún ẹ. Sórí Mama Razi gangan, ewèlè ni. Àbí ṣé kò jọ wèwèlè lójú ẹ̀? Ṣó wá rí ewèlè àtàwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n wá jọ ń gbénu ilé kan náà. Jọ torí Ọlọ́run, táwọn ọmọ ẹ̀ bá jí láàárọ̀ kùtùkùtù, ta ló máa kọ́kọ́ jí rí?
Ewèlè náà ni.
Ó dẹ̀ sọ pé ọmọ ìyá mẹ́ta ò kì í réwèlè, automatically wọ́n ti réwèlè.
Wọ́n ti rí tán.
Ẹ wo ọ̀rẹ́, ìjọ wo la máa jó club lálẹ́?
O ní láti bẹ̀rù. Wọn ò bí kòkòrò re kó lóun fẹ́ wá wojú ẹ̀ pé bóyá ọmọ ẹ̀ tútù gba ọkọ lọ́wọ́ òun. Ṣó ya wèrè ni? Àbórí ẹ̀ fẹ́ burú ni? Ṣó ti rí bí míì tó fẹ́ máa lọ ṣiṣẹ́ ni? Àbórílẹ̀ míì tó fẹ́ gbé? À ń gbà tí ò fẹ́ ya wèrè kò lè ṣe yẹn o.
Thank you very much, ma. Ẹ ṣé gan. Mo appreciate yín.
Wo bí ìwọ ló tó bẹ́ẹ̀. Wọ́n tó ṣàdédé pè mí tó fún mi ní 50 bill tó ní kí n lọ pèèyàn wá fún ẹ. Ta ló tó gbéná wojú ẹ? Kò jọ.
You see, mommy, it's just a tips. Owó yẹn kéré gan. Nǹkan tó wà nílẹ̀ fún yín ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ̀ẹ́.
Of course, yeah.
Wo jẹ́ n fi yín lẹ̀ kẹ́ráyè bára yín sọ̀rọ̀, kẹ́ráyè gbádùn ara yín.
Oh.
Ẹ má ṣe bó ṣe wù yín o.
Yes.
Ẹ má bẹ̀rù, ẹ má wẹ̀gbẹ́ o.
Oh, of course, we are not afraid. Thank you, ma. Thank you very much, ma. What's up? How are you? Pé mo ti ẹ̀ pè ẹ́, o dá mi lóhùn yẹn. Let me find something. Jẹ́ kí n fún ẹ ní nǹkan. Ṣé you understand? Kí wọ́n náà mú dání kò ṣe.
Tó bá fún lówó yẹn, tó bá gba owó yẹn lọ́wọ́ ẹ, ò ní fi ṣe nǹkan rẹ̀.
O ṣe máa sọ pé mi ní fi ṣe nǹkan rí? What do you mean by that?
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
What do you mean pé kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló mean pé kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe yé mi sí ni. So nǹkan tó fẹ́ ṣe rèé tó fi ń béèrè movement mi lọ́wọ́ mi láàárọ̀ yàbí. So because of this thing, coded.
What? Who is this thing? Kí ló mean pé this thing?
Ọ̀gá, wá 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 wá, kí lè tó fi wó lé mi lórí bí ẹ̀rọ lọ̀gì báyìí? Wá, ṣé èmi promise ẹ ní marriage ni? Àbí ìgbà tí mo gbé ẹ, mo sọ fún ẹ pé mo fẹ́ jẹ́ boyfriend ẹ? Mo béèrè price lọ́wọ́ ẹ, ó dẹ̀ sọ fún mi. A dẹ̀ wọ orí pápá, mo dẹ̀ enter, mo dẹ̀ pé ah, ọmọ yìí náà good o. Ìyẹn ló jẹ́ kí mi máa wà pẹ̀lú ẹ tí bá kọ́ mọ́ra àná. Ṣé ìyẹn ló fún ẹ ní gut láti máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ó dà ipò fẹ́ tẹ̀, èmi máa ní coded.
And who are you?
Èmi kòkòrò.
Kòkòrò kí ni? Kòkòrò táfíkì àbí kòkòrò wetin? Ọ̀gá, comot for my face jọ. Baby, let's go. Just enter the car, let's go. Wọlé lọ, wọlé sínú mọ́tò.
Coded èmi ni.
Coded kọ́, coded tunes ni. Ọ̀gá, fèmí lẹ́jọ́.
Coded èmi.
Rárá, ID
Kòkòrò. Adétutù.
Orí ò pé.
Adétutù. Ah, ayé máa bàjẹ́ ní ọmọ òṣì olórí burúkú. Coded èmi.
Wá wo ma ó yà wèrè ni, kí ló ṣe ẹ́ ná? Ọ̀gá, comot jọ.
Coded àkódà olórí burúkú ni Adétutù oníṣọ́rí rẹ̀. Ó ga bí òrìṣà lágẹ̀lú olóṣì. Olórí burúkú ti gbà bọ́ ìfúnpá màmá. Màmá Rántí, Màmá Rántí, olórí burúkú.
Ọ̀rọ̀ tí ẹ̀fúùfù bá sọ, etí ni ó máa rò fún. Oríta mẹ́ta là bí wí ajílẹ̀ keje kan ní kése. Ifámọlódò wòròǹdó sùn lónìí, Ọ̀rúnmìlà ní odò wòròǹdó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Ògún ló lò tó sùn dá, wọ́n lóògùn ò tó sùn dá. Ifámọlódò wòròǹdó sùn, Ọ̀rúnmìlà ní odò wòròǹdó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Ṣàngó ló lò tó sùn dá. Wọ́n ní Ṣàngó ò tó sùn dá. Ifámọ ní odò wòròǹdó sùn, Ọ̀rúnmìlà ní odò wòròǹdó sùn. Wọ́n ní ta ló tó sùn dá? Bó lọ́wọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọn tó sùn dá. Mo sáré jíjẹ ọmọ òṣòro gíogío, mo rìnrìn pẹ̀rẹ̀ ọmọ Ọ̀rúnmìlà. Mo bá bukẹ́ bí wọ́n ti ń fagbá ṣe tán, mo bá rárá mi tó ṣubú sí òlè dìde bẹ́ẹ̀. Mo ti pàdé òrìṣà ńlá òṣèrìmọ̀gbò tó dá owó fàtí ẹ̀ tẹ̀ wọ́n lórí. Ó ní kí wọ́n ṣe ń bẹ nìna. Mo ní olúmọkò ló sílẹ̀kùn làálẹ̀ tájà alájà ń pajá tí pọ̀npọ̀n pọ̀n lẹ́yìn. Wọ́n ní kí wọ́n ṣe ń bẹ nìna sẹ́. Mo ní olúmọkò ló sílẹ̀kùn làálẹ̀ fún wọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo ní tájà alájà ń pajá tí pọ̀npọ̀n pọ̀n lẹ́yìn. Wọ́n ní kí wọ́n tún ṣe ń bẹ nìna sẹ́. Mo ní olúmọkò ló sílẹ̀kùn làálẹ̀ fún wọn mẹ́tẹ̀ẹ̀ta tí hàhù gbọ̀ ọ̀gàn fún wọn. Káládé gbó pọn létí yín fún yín lónìí o, pọn létí yín wá. Mo ní káládé gbó pọn létí yín wá sẹ́, pọ̀npọ̀n pọn létí yín fún yín lónìí. Mo ní káládé gbó pọn létí yín wá, pọ̀npọ̀n pọn létí yín wá. Òkè hehe wọ̀lú, ifá má fi yín ṣẹrú mọ́, Ọ̀rúnmìlà má fi wọ́n ṣe wọ̀ bàbára mi àgbẹ̀mìrìgún má fi wọ́n ṣẹrú àṣàṣì lásán, ọmọ bíbí inú ni kò fi wọ́n ṣe. Nítorí ojú oró àwọn ẹni solùkú omi àlùkèrèsẹ́ wọn ní solùkú lẹ̀ gbogbo ara ìpàrìpà fi ń dáríjọ fólú ọ̀gán wọn déwé ọlásàn mẹ̀mẹ̀mẹ̀. Lónìí wọ́n déwé ọlásàn máa yọyọ tìrì péré lu àgámọ̀ ẹsẹ̀ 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 ẹsẹ̀. Ẹ ti déwé ọlásàn mẹ̀mẹ̀mẹ̀, ẹ déwé ọlásàn yọyọyọ tìrìgún tìrìlú àgámọ̀ ẹ kú jókòó. Sẹ́ẹ̀sì rántí pé kú ọjọ́ 3 kóṣù yọ parí? Tó túmọ̀ sí wípé ṣé ẹ ti ṣètò ọmọbìnrin tá a lò fún nǹkan láì.
Bẹ́ẹ̀ ni daddy, ẹ wò, tó bá ti kú díẹ̀ kí oṣù parí bẹ́ẹ̀, gbogbo nǹkan tá a máa ń fọpọlọ wa rò bá ṣe máa rí obìnrin tá a máa lò ló máa ń wà lọ́pọlọ wa.
Ẹ káre.
Ṣé ẹ wá gbàgbé nǹkan ìkìlọ̀ tó túmọ̀ sí nǹkan ìwọ̀?
Ah, Daddy, a lè gbàgbé láéláé. Ìyẹn ló simple jù láti ṣe fún wa. Bẹ́ẹ̀ a lè gbàgbé.
Ojú ò ní tì yín, ṣòrogodo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò sì ní gbà sí yín sí. Àwọn babalájá ayé ò ní jẹ́ ṣubú, ìyálọ́jà òkè ìpè ò ní jẹ́ kílẹ̀ ọyọ́ yín. Gbogbo ara nígbà kókó fi ìsàjà ajé ó máa yọ̀ mọ́ yín. Kùkùtọ́là òyìnfọlá wọlé òdìfọlá wẹ́wọ́ ló wọlá dolóṣìṣìṣì ńlọmọdé yọ̀ mẹ́yà ajé ó máa yọ̀ mọ́ yín, owó máa yọ̀ mọ́ yín, ọlá ó máa yọ̀ mọ́ yín, oríire gbogbo ó máa yọ̀ mọ́ yín o. Ẹ káre.
Bàbá, mo ní question kan ní fẹ́ béèrè lọ́wọ́ yín nípa nǹkan ìwọ̀ tẹ́ bá wa sọ lẹ́ẹ̀kan yẹn.
Yín ní nǹkan náà.
Bàbá, àtúntò pé a tẹ̀ ṣe mistake bóyá a lọ bá aláboyún sùn. Bàbá, kí ló máa ṣẹlẹ̀ gan-an?
Young man, irú question wo ló ń béèrè? Ṣé ó yẹ kó sọ fún aka tó mọ̀ ẹ́ pé tá a bá ṣe pé nǹkan burúkú ló máa ṣẹlẹ̀? Ẹ wo Daddy, ṣe rí tó bá jẹ́ ní ti nǹkan ìwà, àwọn ò lè ṣe mistake torí bá ṣe wà á gbóná débi pé tí obìnrin bá ní oyún ọjọ́ kan máa mọ̀.
Ọ̀kàrè, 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 ọ̀kàrè.
So kò lè ṣẹlẹ̀ rárá.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ló ní làákàyè, ṣùgbọ́n sísẹ̀ tẹ̀lé ní fáàgbọ́n mẹ̀rẹ̀gún. Ẹ jẹ́ yànnàná rẹ̀ fún yín kó lè yé yín. Ṣé ẹ rí èyí tí òun wí? Tí ẹ bá gbìyànjú láti bá aláboyún sùn, bóyá ẹ mà bẹ́ẹ̀ mọ̀, ewu kékeré ló ń bẹ níbẹ̀, kò lè pa yín lára tẹ́ ẹ báyìí tí ì fọwọ́ ara yín kówó fún un. Tẹ́ ẹ báyìí lè fọwọ́ ara yín kówó fáláboyún tẹ́ ẹ bá lájọṣepọ̀.
Ok, Daddy, ẹ má bínú. Ẹ̀mí pé tá a bá bá obìnrin lájọṣepọ̀ ọ̀sìn tó jáláboyún, kò sí big deal. Ọ̀hún tí tá a bá tó fún ní owó, tá a bá wá fún lówó tán, kí ni nǹkan tó.
Erin kú sílùú àìlọ́bẹ, lẹ́yìn ẹsẹ̀ lomi gbé, lẹ́yìn kété lọ̀fọ́sẹ̀, lẹ́yìn àdánù láriwo burúkú ta, ariwo burúkú ta.
Daddy, ṣé ti ẹ má worry nípa ẹ̀, ìyẹn ò lè ṣẹlẹ̀. A lè careless débi tí nǹkan bẹ́ẹ̀ máa fi ṣẹlẹ̀.
Ẹ má jọ ṣẹlẹ̀, ẹ káre.
Sister mi. Mọ́tò yìí fine, sister mi. Ah! Sister mi, mọ́tò yìí fine, mo bá yín yọ̀, congratulations. Ah!
Ó rí pé Rọ́pò try gan.
Ah, Uncle Rọ́pò try, God bless him. Tí mummy bá dé tó bá rí, wọ́n máa like mọ́tò yìí.
Àzẹ̀mí kan ti pè wọ́n látàlẹ́ àná. Mo ti sọ fún wọn pé wọ́n ń gbé mi ride mi bọ̀.
Wow! Ó ti ah. Mommy.
Mommy, this is it. My new baby.
Uncle Rọ́pò ló ra fún wọn.
Mọ́tò lélẹ̀.
My new baby.
Mummy, àbí ẹ̀rí pé Uncle Rọ́pò try gan.
Mọ́tò lélẹ̀ tí Rọ́pò ra fún ẹ.
Ẹ wo nǹkan tó rà fún sister mi.
Kí ló fàyìn nínú àlòkù mọ́tò second hand?
Mummy.
Matrix, ọmọdún tó ti lo mọ́tò ìgbẹ̀yìn nígbà táwọn màmí wà kéékèèké náà ti lo mọ́tò ìlà. Mọ́tò tó ti ń lo bíi 25 to 30 years sí bàtà wa yìí. Olórí burúkú ni ẹ. Yẹn ló ń yọ̀ sí ló wá dàrú mọ́ mi lójú. Ayé Rọ́pò ò ní dàbí tó wà. Ṣé mọ́tò lélẹ̀? Sórí tí n bá fi òdi ọwọ́ tí n bá fi gbá ẹnu eyín ẹ, eyín máa bá tọ́ jáde lẹ́nu ẹ ni. Ẹ rí pé lórí burúkú ọmọ ni ẹ. Mọ́tò ilé ìfàyìn dúró náà, ó ṣe ó fàyìn mi ní kò fàyìn. Ṣé àwọn tó ń ra Range Rover, G-Wagon, Bentley, gbogbo ẹ̀, Venza tó ń rà fún orí mi ló wà lórí wọn o.
Mummy, báwo lè ń sọ̀rọ̀ báyìí? Kéde máa wo ayé mọ́tò yóò ti yọlẹ̀ fún Rọ́pò. Àmọ́ torí pé ẹ insist pé kí n sọ fún pé ó gbúdọ̀ ra mọ́tò fún mi, if not mi ò ní fẹ́ mọ́. Torí ẹ̀ mo ṣe insist, gbogbo last card ẹ̀ ló fi ra mọ́tò yìí.
Ṣé o ti rí fara nǹkan tí mò ń sọ fún ẹ rèé wípé tó bá máa fẹ́ èèyàn, pé èèyàn gidi ló máa fẹ́. Ìbá bá kúkú relé ìbá kú mọ́kadà fún ẹ bàjáàjì kò rí lò. Ó ń fi ó try, ó try. Mo sọ fún ẹ yí pé ọ̀gá agent ni kò fẹ́. Olórí burúkú ara ẹ má fẹ́ ẹni tó ń bá ọ̀gá agent ṣiṣẹ́, kò rí jẹ, kò rí mu, kò rí ná, kò rí lò. Ó nìyẹn òkú mọ́tò 1980.
Ẹ wò ó, Uncle Rọ́pò try o. Ẹlòmíì ló ń lo kẹ̀kẹ́ kiri. Adúpẹ́ pé wọ́n tẹ̀ ti kúrò kókó máa káwọn máa wa Uber ní ìsìn. Wọ́n ti ní mọ́tò tí kẹ́kọ̀ọ́ rẹ̀ po 5,000 síbẹ̀ ló ti tó wọn.
Tó bá yá ọmọlanke náà máa fi tìwọ́ wọlé. Ṣé gbogbo eléyìí nice.
Àmọ́ wà mọ́tò kan ló máa ta mọ́ mi, mo nífẹ̀ẹ́. I love him.
Mo mọ̀ pé o ponú ọ̀tẹ̀mí á ṣèǹjì ẹ̀mí ní jẹ́ kó ponú mọ́. Ayé ìfẹ́ tó ní fún òní da. Mọ́tò ló máa pàfẹ́, ìfẹ́ máa ràwọ̀ gbóni. Ó da ògúnlákayé ló máa parọ́ pò bóyá gbèrú mọ́tò báyìí fún ẹ. Tó bá ṣe pàràrà máa gbá ẹ lójú, gbogbo ọwọ́ mi á hàn sójú ẹ. Sórí ẹ bàjẹ́ ni. Sọrú nǹkan báyìí lẹ wá pè mí torí ẹ tẹ wá ń dà mí láàmú. Ó tí ì rọkọ o. Bẹ́ẹ̀ ni mo yẹ sọ fún ẹ, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rí irú ẹ̀ láyé mi. Eléyìí mọ́tò.
Ẹ kúlé mọ́mì.
Pẹ̀lẹ́ ọkọ mi alálùbáríkà, káàbọ̀.
Wo lórí burúkú etí ń ta àti mọ́tò tí ẹ̀gbọ́n ẹ̀ ní wọ́n rà fóun.
But mummy, kò sí nǹkan tó ṣe mọ́tò yìí, mọ́tò yìí fine.
Yeah, mo sọ fún wọn o, mo ní pé mọ́tò yìí ó fine gidi gan, kó tiẹ̀ fit ẹ̀gbọ́n mi, wọ́n sọ̀rọ̀.
Ẹ kẹ́yìn ọkọ wọlé, orí yín ti bàjẹ́. So bójú ṣe ń dun eléyìí, ojú tún dùn ẹ, ojú dùn wọ́n náà gbà tó tún dé bá wọn. Ìwọ wá ní mọ́tò eléyìí fine, eléyìí fine inú mọ́tò. Ẹ́ ká ní mo tiẹ̀ mọ̀ pé orí burúkú iná gbélé yín lọ́wọ́ ni. Mi ní dìde lójú oorun mi nítorí àlá tí mò ń lá ni pé mo rí Obama àti kí náà ń porúkọ Donald Trump tán wá bá mi, tán ní àwọn fẹ́ fún mi ní mọ́tò tí màá máa fi máa kó ọtí. Tèmi tiẹ̀ ń ṣagídí pé 2017 Benz mi ò ní gbà lọ́wọ́ wọn.
Díẹ̀díẹ̀ náà ni, tó bá yà wọn náà máa máa wá jí wa gan. Wọ́n kọ́kọ́ test eléyìí for the meantime.
Ọmọ rádaràda ni wá jẹ́ kí n sọ fún yín. Tí rọ́pò yẹn bá dé bí, mo máa fúnra mi pé báyìí máa jẹ́wọ́ fún pé olóṣó ni mò ń fi yín ṣe o. Bẹ́ẹ̀ ni tí ò bá ti tẹ́ lọ́rùn kó wá bí ìgbà kò tiẹ̀ lè tẹ́ lọ́rùn torí kò ń ṣèyàn gidi, ṣèyàn gidi ni tí mi sọ pé olóṣó lẹ̀ ṣe. Kò ní ìdí pé kí n máa pákéjì pé ẹ ọmọ mi ó lọ sí yunifásitì, irọ́ wo ni mo fẹ́ máa pa? Ṣé wèrè ẹni tó máa padà bá máa kógò nù bí ìyẹn lè máa sọ fún pé kinní kan. Ẹ wo ìgbàgbé ẹ wo bí tẹ́ bá ti mọ̀ pé ẹ lè rálálùbáríkà èèyàn kankan tó fẹ́ fẹ́ yín, ó bẹ́tà kẹwàá lákàtà mi ò kẹ́ máa tọ́tí kọ́ dẹ̀ máa gbé yín ṣe short time. Tẹ́ ẹ bá fẹ́ káyé yín bàjẹ́, má bà mí nú jẹ́ abẹ́ ń ṣe eré ni. Wá fi bá fọ́ orí yín, orí yín bàjẹ́, ọmọ rádaràda yìí. Fọ́ gíláàsì mọ́tò òṣì dànù. Oríwèrè bóyá lọ sùn lẹ́gbàá tó fi mọ́tò gbé ẹ lọ sùn.
Ìyá ọlọ́mọ wẹ́wẹ́, màmá Rádì, ìyá oníbà.
Ṣé mọ́tò lè yóò fine lẹ́sùn owó lọ fine colour ó sì dẹ̀ fẹ́ ló pa gbogbo ní ayé mọ́tò ìjẹ́bẹ́ ní ló tì o. Láìpẹ́ fún ọ̀gbẹ́ náà fẹ́ kó wá sí ìdàgbé máa wá lọ.
Ẹran ẹ̀rẹ̀ o, Chioma. Ìwọ ọjọ́ ẹ̀, mo rù ẹ́ láàárín kan omi, mo rù ẹ́ láàárín kan odò, nítorí kò sẹ́ni tó mọ̀ dí òjò bí kò ń ṣe Ṣàngó. Àyẹ̀kú iná lójú bá ń dẹ́rù pọmọ mi. Tòṣù yìí tún rèé, wá ṣe bó ṣe máa ṣe, kí o lọ gbére olókun wá kó wá jẹ́ tiwa.
Kí ìwọ Tóyìn kó ló máa bá àwọn client wa sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ ẹnu ẹ̀.
Kí Olúfà ìwọ Dúpẹ́ kó lọ fa ọkàn àwọn oníṣẹ́ wa fún wa, kọ́ má lè sùn kọ́ má lè wò àfi tó bá gbọ́ tiwa.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Congratulations.
Congratulations.
Hey.
Congrats.
Congrats. My money.
Owó wa ti dé.
Another one. Now ká lọ jayé lókun báyìí, ká jayé pa.
Ìjọba ti bẹ̀rẹ̀ sí ni.
Ẹ náà ká dojú àwọn èèyàn mọ́lẹ̀ lókun náà àbí.
As in, we gas to oppress.
We gas to
We gas to oppress. So shall we.
Ọmọ tó bá mú ló máa já bútúbútú.
Mummy, ṣetán.
Kí ló dé tó múra bí eégún tó ń léwèrè báyìí? Ṣé mo ti ní kó fọkàn ẹ balẹ̀ pé kó dẹ̀dì ò lè wá bí ìlàlẹ̀? Kí ló fẹ́ ṣe?
Ẹ wò mummy, ẹ̀rù ló ń bà mí o, ẹ̀rù ló ń bà mí. Ṣebí torí kí má máa bá jáde irú nǹkan báyìí náà ni kó dẹ̀ ṣe máa ń fún yín lówó lálálẹ́ ẹ́, torí kí má máa lọ fún àwọn iṣẹ́ báyìí ló ṣe máa ń fún yín lówó nà.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó ponú báyìí? Torí kí wọ́n má bàa máa jáde lálẹ́ ló ṣe ń fẹ́ mi lówó. Àbáyé ìyálàyà ẹ̀ ò fẹ́ da ni, àbí kò fẹ́ da fọ́mọ tó ń jẹ́ kó dẹ̀dì yẹn ni? Iṣẹ́ tèmi ṣe tí mo fi bí yín, tí mo fi tọ́ yín dàgbà, tí mo tún ní kẹ́ máa ṣe lọ, ìwọ wá sọ fún mi pé kódẹ́ẹ̀dì ògún ló máa pa kódẹ́ẹ̀dì mọ́bi tó wà. Kí ló fẹ́ ṣe ń bí?
Mo ní boyfriend tó lówó, ó ti promise mi pé ó máa fẹ́ mi, ó dẹ̀ máa set up business fún mi. Kí ló tún kù? Má dẹ̀ fi ṣe eléyìí sílẹ̀.
Máa wo lò ṣí ọmọ ṣọ́ọ̀bù tọ́lọ̀ ń ṣí fún ẹ, wo tí ìlò yẹn tán, tí ò bá ṣọmọ àlè ni ẹ wà settle down. Bó ló ti fẹ́ settle down? Ó máa ṣe tó ó máa ṣe darúgbó tó máa fi ewu lórí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Báwo lẹ ṣe máa ní máa ṣiṣẹ́ yẹn kú?
Nọ́mbà tí mo fún ẹ nu ilé, nọ́mbà chief ni. Ó dẹ̀ ti fún mi ₦1 million. Ó lóun fẹ́ kó wá ṣe lap dance fóun, ó dẹ̀ máa ṣe dáadáa. Wo tó o bá mọ bó ṣe máa ṣe, kí n yájúwe fún ẹ. Ó ṣàmọ̀ báyìí, wàá tún ṣe báyìí, wàá ṣe tó níwájú, wàá tún ṣe lẹ́yìn fún báyìí. Wàá wá mú microphone, wàá máa gbọ́ ohun yẹn níbi tí n bá wà lórí bẹ́ẹ̀dì. Ó gbà bó dáhùn.
Ẹ mọ̀mísí, mi sọ pé mi ì ṣe, but after eléyìí mi ì ṣe mọ́.
Ó ṣe ọkọ mi.
But mummy, gbogbo nǹkan tẹ ní kí n ṣe, màá ṣe ju bẹ́ẹ̀ lọ, màá ṣeré fún wọn, wọ́n á gbàgbé surname wọn.
Yéè, mo kú, á gbàgbé.
But Tí Coded bá dé bí ẹ cover mi up o.
N tó máa ń sọ ẹyọ kan tó máa ń bí mi inú ni ó ti sọ̀rọ̀ gidi yí pé màá gbádùn ẹ̀. Ọ̀rọ̀ Coded dé kò dé yìí wá ń bí ṣo fẹ́ káyé Coded bàjẹ́ pátápátá?
Mummy, ẹ máa ṣépè fún mi.
Torí mo rárá ń ṣe wọ̀n bá ń sìn ó lọ́rọ̀ gbọ́, kò sí wàhálà. Epo tó ti dúdú nu generator yẹn sì máa lọ jò engine oil yẹn, máa jò, máa rọ́ sí keg, máa dẹ̀ mọ́ lọ sí, máa dẹ̀ rán lọ sí bèṣe lóru yìí ni máa rán lọ. Màá ní kó jọ nítorí Ọlọ́run, máa sáré bá mi débì kan bèṣe lọ́dọ̀ ọ̀rẹ́ mi, á dẹ̀ lọ ọbẹ̀. Tó bá dẹ̀ ṣíbùtù ẹ̀, táwọn ọdẹ bá ṣí báyìí, tó bá bá engine oil pẹ̀lú ọlọ, ó Coded lọ sọ́run ni ó máa jó ni. Wò ó bóyá máa wà ní tó bá máa rí abẹ́ mi ṣòṣì o, mo burú o, kò yá fílẹ̀ kó máa gbádùn ayé ẹ̀, àìjẹ́ yẹn ó di bàdó ni. Mo fẹ́ kí bàbá yẹn ṣe owó mi kó fún ẹ lẹ́yìn 1 million.
Ẹ trust me now.
O ṣáà mọ̀ oníbi téńté báyìí.
Ẹ má worry, bó bẹ ṣe kọ́ mi ẹ náà ni mo ṣe máa ṣe. Ẹ yẹ kí n máa lọ.
Ó yá, tètè máa lọ kọ́ mi.
I get one mama wey
Pẹ̀lẹ́ o, ewu òru ò ní wú ẹ o, adé láyọ̀ o.
I get one mama wey dey give me like
Ah. Káàdé mi wà rú ẹ. Máa ṣe
She too don sabi, she dey roll the thing like Koroba. She too don sabi, she dey roll the thing like Koroba. Ọmọ tó bá mú.
Coded, ṣé o mọ̀ nǹkan tó ń sọ sá? You said you want to get married to Adetutu.
Don't you get it? Just because I love this girl. I really love her.
Ọ̀rọ̀ òṣì tó ń tẹnumọ́ tó ń bí mi inú náà ló ṣe ń tẹnumọ́ yẹn. Like, do you even understand the word love? O sọ pé o love aṣẹ́wó.
Ọ̀rẹ́ mi, just calm down. Yes, fine. She was once a prostitute, but not anymore. I paid her mother off.
Ó dà pé o mọ̀ nǹkan tó ń sọ. Ṣé o mọ̀ nǹkan tá à ń pè láṣẹ́wó ni? Ah, o fẹ́ fẹ́ aṣẹ́wó. Jẹ́ ah, màmá ọmọ yìí tá à ń sọ yìí, aṣẹ́wó ni wọ́n, aṣẹ́wó màmá yẹn ń ṣe, òun gangan aṣẹ́wó ni. Ó yẹ kó understand. Ó mọ̀ pé àwọn Yorùbá kan tún pòwe pé ìyàwó burúkú ló ṣe é fẹ́, àna burúkú ò ṣe é ní. Ó mọ̀ pé àna tá à ń sọ pé kò ṣe é ní náà, ìyá ìyàwó ẹ̀ náà mí náà. So tí wàá lọ fẹ́ lọ fẹ́ ẹni tí ọmọ ẹ̀ ń ṣaṣẹ́wó, tí àkọ́kọ́ náà tún ṣaṣẹ́wó. Ṣé ìgboro ní ẹ̀ náà yẹ kó understand? Ọmọ ọ̀gbẹ́ni jáde náà. Tó o gbọ́ táwọn Yorùbá ní pé ojú tí ọ̀rẹ́ ẹ pé ojú tiẹ̀. Ọmọ àwọn akọ́kọ́ lójú tì náà, tójú bá tí ọ̀rẹ́ wa tójú àwọn akọ́kọ́ lójú tì náà. Ṣé o mọ̀ òbọ̀ rẹ̀ sọ̀rọ̀ ní kí ló ń ṣe náà?
You are still not getting it. Mo mean pé aṣẹ́wó ni. But nǹkan tí mo mean ni wípé I paid her off. Mo ti san díẹ̀ nínú owó dowry ẹ̀ pé mo fẹ́ fẹ́. Try and understand me, guys.
Guy, kò sọmọdé náà tá à ń sọ̀rọ̀ mi báyìí. O ò dẹ̀ lè máa fi ẹ̀kọ́ tútù tọ̀nà fún wa. O sọ fún mi, o rò pé àmọ́ bó ṣe ń lọ àbí? Sórí Lára ti jẹ́ ká mọ̀ kó gbogbo ọmọ tó wà nínú club yẹn pátápátá ni Mama Rasi máa fi ń ṣàṣẹ́wó, including our own children. So what are you saying? So má gbé wọn rárá.
Àbí ṣe fẹ́ gbọ́?
But bro, but I am not pretending to you.
Oh, Coded. So tó ẹni mo ṣe ń pè ẹ́ tó pick call mi. This is this same person mo ṣe ń pè ẹ́ tó ignore call mi, Coded. Kí ni nǹkan tí mo lè ṣe tí mo lè fi deserve nǹkan báyìí, Coded? Coded, kò dá o, kò dá o.
Beauty, read my lips. I don't have an answer to all your questions.
Coded. Coded. Coded.
Beauty. Ṣòrí ọ̀rọ̀ tó wà nílẹ̀, we are both innocent. Àmọ́ kankan pa.
I understand. I understand. Who is she? Ta lẹ́ni ẹ̀ gangan náà? Ibo ló ń gbé?
Beauty, just calm down.
Calm down kí ni? Má dá ló jàre. Ah, kí báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ọmọ yìí ń ṣe nǹkan náà. Jẹ́ kí n sọ̀rọ̀ jọ. She has done a lot of things fún ọ̀bọ yìí. Ìgbà tí ò sí anything, tí kò sówó, tí kò sí anything. Ọmọ ló ń ṣe fún náà. Kò sí nǹkan kan tó fẹ́ tata nígbà yẹn, ọmọ yìí ló ń ṣe fún náà. Nísìnyí wá rí pé torí wèrè stupid kí ló ń porúkọ ẹ Tutù yẹn wá ló fẹ́ fi kò lè work. Èmi kò lè support kó fi Beauty lẹ̀ fún Adétutù. Ah ah, ọmọ yìí ó try fún náà. Ah, kí ló ń ṣe?
Adétutù, Táládé Tutù.
Wo wo, come and sit down.
Irú ẹ̀ sí mi. Ah! Tó bá ṣe Coded tó lójú tí kò fi ríran, irú ẹ̀ kò dẹ̀ kí n ṣẹjú ẹ̀, ẹjọ́ yẹ ni. Ìyẹ́ tí kò fọbalẹ̀ láyà ti tó ẹ. Ẹ rí wọn tó bá ń pe abiyamọ kẹ́kẹ́ máa dáhùn. Ẹ kì í ṣe abiyamọ, abiyamọ gbáà nìyí.
You dey craze ni?
You come and talk about talk say to correct your own boyfriend. You get mind, abi you dey mad?
If I mad, if I no mad, na today you go know this aṣáwó.
Idiot.
Olóṣó ńlá.
Ayé la bá.
Olóṣó ńlá.
Ayé la bá.
Olóṣó ńlá gbàǹgbà.
Ayé la bá.
Ẹ pè mí, mọ̀nà kọ́ mi.
Mama Razi.
Ẹ pè mí, ẹ pè mí.
Mama Razi. Mi ò ní ìyá
Mona, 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 calm down, Mona, calm down. Gba neighbor, you get liver. Your liver no fail you. Your kidney no burn. You waka from your house enter lion's den, come begin dey shark shit. Now you come dey talk. Your mouth dey make like machine wey dey produce guguru. Okay, na you be popcorn machine. I understand. You reach here finish, I no go fight you o. But I go first send you go house. That your mama wey dey fry akara for junction, wey be say na backyard room near soakaway, na una put room. 10,000 of you dey sleep inside the place. Now you come see small boy wey God bless am, you wan come die put for him neck? E no go fit happen. Pikin wey get mind come see your papa dey waka, wey come carry catapult fire papa, kpom. Wetin go do that pikin?
E go die.
I no go follow you drag. My guys dem.
Yes o.
Wetin goat eye wey enter lion den, wetin eye dey see?
Dey see shit.
Abeg me dash am.
Iṣẹ́ yẹn. No wahala.
Enter.
You come here, come dey talk. Wetin here? Wetin here?
Una naked down.
Wait,
Ìyá ọlọ́mọ wẹ́wẹ́, màmá rẹ̀ sí ikọ́ ní yóò gbẹ̀yìn máa ṣe kí ní ẹni ṣó. I dey one mama wey dey give me light tọ̀tọ̀rí.
Wo coded, ó ṣèwọ ni o. Tó bá jẹ́ ọkùnrin míì ni, máa delete ẹ̀ finally kúrò ní life ọmọ mi ni. I mean, ó ní láti wà níbí báyìí kó rí bí ọmọ egbére, ọmọ olórí èmèrè yẹn tó ṣe bẹ̀rẹ̀ sí wá máa rant ní shop mi bí báyìí, tó make a hell of noise, tó constitute nuisance ní shop mi bí báyìí over nothing.
Mommy, ẹ má bínú. I am really sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ṣáà ti ní ex ẹni.
Yeah, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ ni.
Ó máa máa bá ex wọlé lọ ní ráúráú lágbára Ọlọ́run.
Thank you, ma. Ẹ má bínú.
No problem.
Ah, baby, I'm so sorry. Mommy, ẹ jẹ́ kí n wá chain nǹkan fún yín. As usual, you know. Ẹ má bínú kó kéré, ẹ ti gbọ́ mọ́mì, ẹ kàn bá mi manage ẹ ni.
Òpè lè ní manage. Ó ṣe o, wàá máa rí ṣe o, ọwọ́ ẹ̀ á máa lọ sókè o. Ṣorí jẹ́ wọ́n á promise ẹ ní nǹkan kan. Bó o tiẹ̀ dìbò ó ti wọlé. Máa mọ́ ọmọ mi lọ kó lọ ṣe ní dáadáa o.
Ẹ má worry mọ́mì, dáadáa ni màá ṣe fún. Ó máa ròyìn fún yín tó bá ti dé. Lórí pápá tó ti
Ó yá, ẹ lọ enjoy ara yín.
Màá rí yín lálẹ́.
All right, my love. Pẹ̀lú alálùbáríkà ọmọ, pẹ̀lú ọkọ mi, ó ṣe. Túnráyọ̀. Mo ti pe máa yẹn, òun lọ bá. Ṣùgbọ́n pé bàbá láyé ni. Jọ ń torí Ọlọ́run, mi ò fẹ́ stories o.
Ẹ trust me, ẹ lè gbọ́ story kankan.
Gbogbo àwọn ọmọ tí mo gbà sí bíbáyìí tó ń ṣiṣẹ́ fún mi pátápátá náà mọ̀ yìí pé mi ò ń fẹ́ stories. Ẹ
Gbogbo eré ni mo máa bá wọn ṣe.
Kò ṣe eré fún dáadáa.
Mummy, ẹ trust me.
Kí bàbá yẹn máa moan kí máa gbọ́n bí.
Yeah.
Tó bá jókòó lé kó make sure pé mi ẹ̀ bọ́. Bọ̀ má wàá gbádùn jù o. Owó mi wà highly important sí mi.
All right, ma.
Dìde náà kí n wò ó. Yí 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 yí. Ah! Ó máa di mú pẹ́pẹ́pẹ́ ni. Tó bá bẹ̀ pa kò pa kò. Ee! Ó yá, wà lọ, wà lọ, wà lọ, wà lọ. Ẹ kò sí mi lára ẹ̀. Máa ṣeré yí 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 yí. Ee pa kàtà bótó kàtà.
Hello ọ̀rẹ́. Ah, ó mà lágbára díẹ̀ o. Ọkàn mi ò dẹ̀ fẹ́ gbé mọ́tò yẹn jáde láàárọ̀ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àmọ́ ńgbà tí ràwọ̀ ti fọ mọ́tò, ó dẹ̀ lóun ti wọ́ ọmọ ẹ̀ bó ti wà òkè. Torí ẹ̀ ni mo ṣe gbé jáde. Àfi mo rìn díẹ̀ báyìí, mo dẹ̀ gbọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Mo ti pe mẹkáníìkì mi, ó ti wá gbé e. Mo máa wà ní báà kan tó wà níbi Akínmọ̀rin yẹn. Ah, níbi Akínmọ̀rin. Ẹ́ Lákínmọ̀rin. Ah, mo ti sọ tẹ́lẹ̀, òkè.
Mẹkáníìkì ẹ lóun ò ní pẹ́ parí ẹ̀, ó máa gbé wá bá mi bí. Ẹ ok. Ok, ọ̀rẹ́. Ẹ ó máa gbé wá síbò.
Abẹ́fẹ́ nǹkan ni ẹ̀ ǹlẹ́.
Ẹ wá mà.
Àbí ká fún yín lẹ́ran dídí? Mo rí yín tẹ̀ ń wò káàkiri bóyá ẹ fẹ́ nǹkan kan.
Kì í ṣe pé mi ò kí ń jẹran, àmọ́ mi ò fi bẹ́ẹ̀ jẹ dídín. Bíbọ̀ ni máa ń jẹ. Ẹ mọ̀ kí dídín yẹn ti máa ń gbẹ jù, ó ti máa ń gbẹ jù, bọ̀ bíbọ̀ máa ń ní flavour.
Ẹ ṣé ká bá yín wá yẹn sìn?
Ah, ẹ lè ní bí ẹ jọ̀ṣẹ́ lọ́mú.
A ní ọmú, a ní géńdé.
Èwo ló ń jẹ́ géńdé nú ẹran?
Géńdé, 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 ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, géńdé.
Ìtò wà sàlẹ̀ màálù. Àmì ò ń jẹ. Èèyàn máa fi ẹ̀jẹ̀ pepper soup ni. Eléyìí tí mo fẹ́ jẹ tí mo lè sáré jẹ ni. Abọ́ọ̀dì ńkọ́?
Kò sábọ́ọ̀dì. Bẹ́ẹ̀ bá fẹ́ ka gẹ̀ẹ́tì abọ́ọ̀dì fún yà máa gẹ̀ẹ́tì.
Ọ̀rẹ́ mi, mo mọ̀ wípé ọ̀rọ̀ ọmọ ẹ ló ṣe ń rò. I know you very well. Mo mọ̀ gbà tó bá wà in love àti gbà tó sí in love. Ó ti yẹ. Mo mọ̀ bó ṣe máa act. Ṣọlá, you are in love.
You're right. I am in love. Àtìgbà tí nuisance ti bí yẹn tó ti break out mi, mi ò ní feelings fún ẹni obìnrin kankan. Àmọ́ ìgbà tí mo rí lady yìí, nǹkan kan attract mi sí. Mi mọ nǹkan kan yẹn tó wà lára ẹ̀ tí ò kì í jẹ́ kí n ronú dáadáa mọ́. At first, n bá ti mọ ọkọ rẹ̀, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ṣe ló ń ṣe mí bí ẹni pé kí n tẹ̀lé lọ. Ọlọ́run, but I was confused. Mi ò mọ tí mo lè ṣe ní time yẹn. Until ìgbà tí mo délé ni mo realize pé mo ti like lady. Àtìgbà yẹn ni mi ò ti think straight. Ever since tí mo ti rí, I've been thinking about her. Seriously.
That is love.
I know. I know. Ọ̀nà wà lórúkọ mo lè gbégbá. Kí lórúkọ mo lè ṣe?
Ṣé o mọ̀ wípé o sọ̀rọ̀ lady kan tó attend sí ẹ tí àgbà tó lọ ra drink, tó bá rántí? Sorry, that same lady ló máa lọ bá. Wàá dẹ̀ explain bó ṣe feel fún ọmọ yẹn, wàá explain ẹ̀ fún un, ó lè hook ẹ̀ pọ̀ from there.
It dey make sense o. Thank you. Ṣe.
Ọ̀gá sà, oúnjẹ wọn ti ready.
Ẹ wò ó, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Mi ò gbọ́dọ̀ tàn yín jẹ. Mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gan, mo love ẹ̀ gan, seriously. Mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà gangan ni. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wò mí, ẹ rí pé mi ò ń ṣọmọdé mọ́, so kì í ṣe pé mo lè wá síbí láti máa wá parọ́.
Ohun èmi náà kọ́ ọmọ mi lọ ilé ọkọ. Kò sóbi tí òun kò fọmọ ẹ̀ lọ́kọ. Àmọ́ nígbà táwo àkọsẹ̀jayé ẹ̀, àkọsẹ̀jayé ẹ̀ le gan-an. Tákọsẹ̀jayé ẹ̀ béèrè, ó le láti rí. Kọ́kọ́rọ́ kan báyìí ló bẹ̀yìn ajá jẹ́ o.
Kí nìyẹn mà?
Nígbà tí tutù dénú ìgbésí ayé wa, owó filé wa ṣe bùgbé, ajé filé wa ṣe bùgbé, ìfọ̀kànbalẹ̀ filé wa ṣe bùgbé. Àmọ́ nígbà tí wọ́n máa wo àkọsẹ̀jayé ẹ̀, ìkìlọ̀ kan ni wọ́n fún wa wípé a gbọ́dọ̀ gbà á láyè rárá rárá kó fẹ́ni tí ò rí ṣe.
Àìjẹ́ bẹ́ẹ̀, tá a bá ṣe bẹ́ẹ̀, ajé á kẹ̀yìn sí wa. Àwọn ò dẹ̀ fẹ́ ká jẹ́ kẹ̀yìn sí wa nítorí pé a ti ń gbádùn ayé wa. Àwa fẹ́ nìkan tó máa fi ẹlẹ́sẹ̀ wọ̀rọ̀kọ̀ wá fi dànù ayé tiwa rú. Òun ni.
Nítorí pé ajé ni wọ́n fi ń wo ajé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wò ó, tó bá jẹ́ ní ti ìyẹn ni, ajé ò ní kúrò nínú ilé yìí.
Àmín o.
Nítorí èmi tí mò ń wo iná, mi ò sọ pé olówó ni mí o. Ní ìní pé bí a mò ń gbájé rìn kiri, àmọ́ ìtọ́lọ́run ṣe fún wa, a dúpẹ́. A dúpẹ́.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́.
Ṣé pé o wà òkè? Tí n bá ní kó ra bíi Range Rover àbí 4Matic àbí Crosstour àbí Lexus 2017, o lè ra fún?
Ilé-iṣẹ́ bíi mẹ́ta òun ni mo ti ń ta mọ́tò, ìyẹn ní ìlú tí a wà yìí. Èmi ni wọ́n ń pè ní Sholatech Motors. Èmi ni.
Ẹ gbà mí. Ìwọ ni Sholatech?
Èmi ni Sholatech Motors.
Tí Wàsíù àtàwọn Sọ̀nínkì.
Èmi ò tiẹ̀ mọ̀ gbà tán kì mí, but èmi gangan ni Sholatech Motors wa. Yes ma.
Ìwà ò ṣe o. Ẹ kò burú gbà yẹn. Wàá yọjú sí mi lọ́la. Mo fẹ́ bá a sọ̀rọ̀. Èmi ni mo bí nǹkan mi, mi ì dẹ̀ lè sọ fún pé bí báyìí ni kó gbà kó lóun ò ní gbà bẹ̀.
Àbí mo lè gbé mọ́tò kan wá lọ́la tí bá ń bọ̀?
Gbé wá tó bá ní. Àmọ́ mi nífẹ̀ẹ́ tó máa lọ yá o.
Ibẹ̀ gbọ́ nǹkan tí mo sọ, ẹ̀yin doubt mi nìyẹn o. Mo lé mi ní Sholatech Motors ma.
Á gbé wá. O lè gbé Range Rover yẹn wá kí n rí lọ́la. Tó bá tún bọ̀ lọ́túnla, wàá tún gbé 4Matic wá. Tó bá tún bọ̀ lọ́túnla àbí níjọ́ mẹ́rin, wàá tún gbé Bentley wá. Máa change ẹ̀ kí n máa rí.
Sí wàhálà. Ẹ wo, mi ò lè ka owó torí mi ò rò kán ka owó fún àná. Ẹ bá mi gbà.
Wọ́n ní kò lè possible. Láyé láyé kò lè possible. Kò lè possible. Èèyàn tí mi ò mọ̀ rí. Ẹ ṣe máa lọ ní kí lọ fún èèyàn tí mi ò mọ̀ rí. Mo lọ kí n fi coded sí.
I am telling you, ó máa possible. You are a very stupid girl. Ta ló ń jẹ́ coded? Ó lọ ṣe èèyàn wo ló ń jẹ́ coded?
Ah, mummy, coded now, coded boyfriend, fiancé mi.
Wèrè tó ń gbé nílé tó wà ká tó dénú estate bíbá yìí ló ń jẹ́ coded. Màmá ẹ̀ dẹ̀ ń ta àkàrà. Wèrè ló ń jẹ́ bẹ́ẹ̀. I don't want to hear that name again. Ṣé o fẹ́ lọ sí psychiatric home ni?
Oh, mummy, try and understand. Báwo lẹ ṣe máa ní kí n lọ fẹ́ máa yẹn, máa yẹn?
Keep quiet, Tani man. He's a young man, he's a young boy. Owó tó wà lọ́wọ́ ẹ̀ táyé ẹ̀ fi dájú coded lọ ló fi ń rò pé màá ní ẹgbẹ́ ẹ̀ ni. Ṣó ti yẹ?
Mummy, mi love ẹ. Coded ni mo love, mi love máa yẹn.
Tó bá ní ò love ẹ̀, mo máa force love sínú heart ẹ̀. Wàá dẹ̀ fipá máa love ẹ̀ lọ. Mo ní kí ọ̀pọ̀lọ́ ẹ̀ kó wábi tútù kó bá sí. Mo bẹ́ẹ̀ ríbi tútù, ó ṣáà níbi tó gbóná ìṣàlùfẹ́ bá sí láyé ẹ̀. Irú ọmọ wo ni ẹ? Tell me! Èmi ò mẹ́ tó ń jẹ́ coded rí o, mi ì dẹ̀ fẹ́ mọ̀.
Mummy, mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe báyìí.
Má kúnlẹ̀. Má ẹ má kúnlẹ̀. Get up. Get up. Sórí, mo máa fún ẹ ní verdict tèmi lẹ́nu. Verdict mi ni pé at any point in time tí mo bá fẹ́ lọ sí club mi, ibẹ̀ ló máa máa lọ. Kò sí àyè fún ẹ mọ́ tó máa ṣẹ̀ṣẹ̀ bíi toothpick, tó máa wọ miniskirt kan, tó máa lọ sí outside club. Kò possible mọ́. And again, I need guests. Àwọn guys kan dé láti America. So wọ́n fáwọn strippers. And you're gonna be one of them. Ìwọ, Chioma, Tómi, gbogbo yín pátá ẹ máa strive fún wọn. Ó ti yẹ ẹ́ ń sìn ní alẹ́ yìí ni o. Ẹ wá lọ wò kọ́kọ́ mọ mi dà lẹ̀.
Ẹ̀yin ọmọ lásán kejì ajá máa bá yín sọ̀rọ̀, ẹ máa lẹ́ẹ̀gbọ́. Oore tọ́lọ̀ ń ṣe fọ́mọ tèmi rèé o. Ẹ bá mi yọ̀ ẹ dẹ̀ wá yín ro. Àbúrò ẹ̀gbọ́n bó ṣe wà yìí. Ọ̀sọ̀ọ̀sẹ̀ mo mọ̀ nǹkan tó ń sọ̀kalẹ̀ wá. Ẹ̀yin a ní ká gborí burúkú yín nù. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí olórí burúkú ẹran júlẹ̀. Ẹ ṣe yàmàyàmà.
Ẹ lọ wo.
Ẹ wò ráǹdì.
Ml ml.
Ọjọ́ orí mi ò fọ́mátìkì.
Kí ló ṣe ọ̀rọ̀ lárí ni?
Olóṣì olóorun pátá àwọn kọ́sọ́mà gidi bá máa ń sọ fún yín. Ẹ máa ṣe jábàjábá. Ẹrù rèé o. Ẹ forí kan.
Forí kan.
Ẹ bó nílé yọ̀ tó lè jẹ́ sí i.
Lè dé.
Ẹ ṣáà má lọ kó ẹ má kó bá lọ gbà, ẹ fara yín balẹ̀. Tí n bá ń bá yín sọ̀rọ̀ ń gbà yẹn, ẹ kì í gbọ́. Ẹ máa máa ṣagídí. Ìmí inú yín máa gbéṣẹ́ lọ, ó máa dé, ó máa lọ tẹ̀ láwọn mẹ̀kó. Àwọn mẹ̀kó máa máa já 20,000, 10,000. Ṣé ẹ̀ là ń bá yín sọ? Eré ńlá leléyìí o, kò ń ṣeré kékeré o. Ṣọ́rọ̀ mi ń yé yín. Ẹ máa gbé orí yín kalẹ̀ báyìí, máa fi mọ́tò yẹn máa fi tọrọ fọ́lọ́run pé bá ṣe wà yìí o, ẹlẹ́rù tó bá máa gbẹ́rù o, gbọ̀ngàn ni kó gbé sọ́dọ̀ mi o. Àmọ́ téèyàn kan bá wà nù yín tẹ̀ ń bínú àwọn ọmọ mi, ẹ lè ríre o. Òótọ́ mo sọ fún yín, sórí bó ṣe kéré yìí, àtakóró wọnú àdó, mo mọye tó ń wọlé nú ọ̀sẹ̀. O ṣáà rẹ̀ ẹrù tẹ́gbọ́n ẹ̀ jù lẹ̀. Ọmọ mi gan tó bá máa fi di next week, ó dà pé range ló ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin ní ká ṣàánú ara yín o.
Bẹ́ńsà lè máa gbé wá next week, màmá, ẹ má worry.
Àwọn olóòórùn, àwọn ọmọ sẹ́yìn, o ló máa gbé Venza wọlé next week. O káṣọ sínú karahun ògbìn owó o rò pé àwọn aláyé yẹn máa ń wo olóòórùn ni. Kí ló ń ṣe ẹ́? Olóṣó ńlá.
Ayé la bá. Màmá ṣe trust me now, iṣẹ́ yẹn.
O ò gbọ́dọ̀ má gbẹ́rù wọlé o, tó o bá gbẹ́rù wọlé lásán máa bẹ́ ẹ ládàá lọ́rùn ni.
Ẹja ńlá.
Ẹ má máa lì. Òwà tó gbẹ́rù dé, mo jẹ́rìí ẹ, bó ṣe rí kọ́rọ́bó yẹn. Iṣẹ́ burúkú ló máa má láwọn tó ń wà náà, má láwọn kọ́sọ́mà mi. Kò sí wàhálà, ẹ jẹ́ àlọ́, ẹ wá lọ mọ tí.
Ẹ wá lọ mọtí.
Ẹ wá lọ bó níre yọ̀. Ẹ kò tẹ̀léra yín. Ó máa ṣe nínú karahun ògbìn ni wọ́n máa tó fẹ́ yọ ọkọ̀ yọ.
I get one mama wey dey give me light authority. She too don sabi, she dey roll like Koroba. Paparazzi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Paparazzi, ìyá onígbà. Paparazzi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Paparazzi, ìyá onígbà. Ládùúgbò wa, bí gbogbo kò sọ bí ọkọ̀ jagun dé. I get one mama wey dey give me light authority. I get one mama wey dey give me light authority. She too don sabi, she dey roll the thing like Koroba. She too don sabi, she dey roll the thing like Koroba. Ọmọ tó bá mú yóò máa já bútúbútú. Ọmọ ló bá rí jà wọ́n mọ̀ wá. Ìsọlọ wọ́n gbọ́ wà mọ́ ọlọ́ṣà Oṣòdì gbogbo bẹ́ẹ̀ ṣá láti jagun dé.
Má worry tiẹ̀. Ṣé wà okay? Oh, nice.
Owó lọ́wọ́ ẹni lẹ̀ bó lówó lọ́wọ́ wá bómi mu. Owó lọ́wọ́ ẹni lẹ̀ bó lówó lọ́wọ́ wá bómi mu. Kò sí iṣẹ́ táwọn ò lè wá, kó ṣáà ti mọ́wọ́ dání. Kò sí iṣẹ́ táwọn ò lè gbé, kó ṣáà ti mọ́wọ́ dání. Paparazzi ọlọ́jà ọlọ́jà rọ̀lẹ́ rọra ṣe.
Hello there.
Kí ló dé? Òun block view mi, ó transparent now.
So orí mi tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, mo rí ẹ.
Tutù orí mi tẹ́lẹ̀. Bọ́ kí ló ń tó ń ṣe báyìí náà? Mo ti bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, ó dẹ̀ sọ fún mi pé ó máa change lórí ẹ̀ ló sọ fún mi. So mo wọlé sí gẹ́gẹ́ bí ọkọ ẹ̀. Mo kí ẹ kò sínú pé kò dìde, kò kiss mi, kò hug mi, o kàn jókòó síbẹ̀, ó dẹ̀ sọ pé mo block ẹ. Block kí ni? Kí ló ń wò? Tó lè kí mi látàárọ̀ tí mo ti gbogbo.
Oh please don't start, please, please, please. Mi ò fẹ́ issue lẹ́ni o. Mi ò fẹ́ issue at all. Kí ló ṣẹlẹ̀? Ìgbà tó dé, olóde mo ní òkè pẹ̀lẹ́ káàbọ̀. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Please.
Ah, okay.
Mo ti kúrò. Ebi ń pa mí gan, kí ni mo lè rí jẹ?
Aliu! Aliu!
Madam! Mẹ́tí wá o. Ah, ọ̀gá, à ń kú bọ̀ sà. Ṣọ́kẹ́ ìgbépo. Madam, à ń kú ìjókòó.
Thank you. Sọ nǹkan tó fẹ́ jẹ fún.
Ok. Kí ni nǹkan tẹ́ ẹ ní sà?
Àná ẹ̀bà ra, pando yam ra, àti ọbẹ̀ ẹ̀fọ́.
Fùfú wà.
Ẹ sí fùfú.
Kò sẹ́kọ̀ọ́.
Ẹ sẹ́kọ̀ọ́ náà.
Kò sí túwó.
Ah, ẹ sí ọ̀gá.
Ohun tó bá ti ní tó bá ti dáná ni kò set fún mi.
Ok.
Mo ti sọ fún.
Ẹ kí wá ní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ń disturb life mi, kí ló ṣẹlẹ̀? Baby.
Kí ló ṣẹlẹ̀?
Ayé, ṣo fẹ́ sùn ni?
Ó jẹ́ kí n sùn jàre, mo ní láti lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Please don't disturb me.
Ah, no, no, no. I want you.
Please now. Ah, kí ló ń ṣe lè fún tutù? Ìta ti ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kí la ṣe? Ṣé lè ta ṣe tó ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó ti dàbí omi òjò yẹn? Ah ah, kò ṣe nǹkan kan náà.
Bí strength mi ṣe gbé nìyẹn. Ohun tó bá wà nú mi ni màá dálẹ̀.
Torí ẹ̀ náà dẹ̀ ni mo ṣe kanra mú ẹ lọ́sàn-án pé tí bá ti ṣe báyẹn sí, tó bá fi di alẹ́, ó máa pet mi, ó máa gbé mi lọ sí another level ní bed.
Gbogbo ọkùnrin tó ń bẹ̀bẹ̀ wèrè bẹ́ẹ̀, wọn ò níṣẹ́ lọ́wọ́ ni o.
I'm sorry, but jẹ́ ká ṣe lẹ́nu.
Jọ sọ strength tó ń fún mi gangan fúnra rẹ̀. Sọ ohun tó ń ṣe fún mi tínú mi máa fi dùn sí, máa sọ pé mo fẹ́ máa ṣe. Màá jí láàárọ̀, orí bẹ́ẹ̀dì ni màá fi ẹlẹ́sìn kí tó lọ. Màá tún dé lálẹ́ náà, kì í ṣe pé bóyá o ti gbóúnjẹ lẹ̀. Aliu ló máa tì mí sí pé kó lọ dáná oúnjẹ fún mi. Ibo ni mo ti fẹ́ ní strength tí mo fẹ́ sọ pé mo fẹ́ fi ṣe nǹkan? Síbẹ̀síbẹ̀ náà mo dẹ̀ yìí ṣiṣẹ́ ọkùnrin inú ilé.
O ṣòwò pé nísìn o ti ń deny me. You know, this thing now is my right.
Ṣé kí n bí ẹ question kan?
What's that?
Ṣé every day ni wọ́n wà mood ni? Ṣé every minute ló wà ní mood ni? O dẹ̀ bá mood ẹ sọ̀rọ̀.
Kí ló mean pé ṣé every minute ni máa wà mood? Ṣé fẹ́ bà ayé mi jẹ́ ni?
In what sense?
Nǹkan tó bá lè ṣe nǹkan tí mo fẹ́, tó bá lè ṣe mí dáadáa lórí bed, ó fẹ́ bà ayé mi jẹ́ nìyẹn now.
Wo wo wo, fi jáde, fi mi lẹ́jẹ̀. Wo bí tó bá wà ní mood kankan, sọ fún mood ẹ pé o fẹ́ jáde.
Maybe it's not possible.
Bóyá kó wá fọ̀bẹ gé.
Baby, please, please, please.
Password ló máa fi sí abẹ́ mi gbẹ̀yìn.
Please.
Máa fi password sí 2222. Fi mi lẹ̀ jáde.
I want you, please, please, let's do this.
Máa jáde o. Tútù, máa kúrò bí fún ẹ.
You can't do this.
Máa kúrò bí fún ẹ o.
You know I love you.
Mi ò ráyè.
I love you, baby.
Oh my God.
I want you.
Tútù, what is all this?
Please come on.
Owó táwọn client wọn fi sanwó lọ́la yẹn, ó máa bad gan-an.
Uh-uh. Wetin you dey expect before? We just did auto renewal ni now, so e gas to bad gan. Àmọ́ dẹ̀ gbàgbé pé tá bá ṣẹ̀ṣẹ̀ auto renewal bẹ́ẹ̀ yẹn, the next day ó máa mad gan.
Na so, ọ̀rẹ́ mi.
So that tomorrow, we gas to paint the town red. Mi ò lè wait.
Bó ṣe máa jẹ́ gbogbo ló ti sọ yẹn. Na so e go be.
But tẹ bá wò dáadáa, ṣe pé èmi ló pé gbowó jù. Because ṣe rántí pé ṣọ́ máa ta ṣe pé gẹ́fẹ̀ mi, èmi ló yẹ kí n gbowó jù, ṣe mọ̀.
Wetin that one come mean? No, wetin that one mean?
Ó ti tó ẹ̀yìn ọ̀rẹ́ mi. Wá, ìwọ máa ń tètè bínú gan-an. Ah ah, ó ti yá dàbínú bolẹ̀ ń tí ẹ nìyẹn, ó ti ẹ̀ take cheap rárá. Anyways, gbogbo wa náà la make effort nínú level tá à ń sọ yìí. Ìwọ mú girlfriend ẹ lẹ̀, èmi dẹ̀ mú owó ta kó lọ sọ́dọ̀ bàbá yẹn, èmi múlẹ̀. Ó dẹ̀ mọ̀ pé nígbà míì náà dust náà máa ń contribute tá a bá rí nǹkan ètùtù tá a tètè máa lò.
Ìmọ̀ tó máa ń ṣe, ó jẹ́ máa tètè bínú gan. Èmi kàn fi bá yín ṣe rẹ̀ take it personal, yóò ga fún ẹ.
No now, àwa náà ń ṣeré ni now. Ah, we sef dey joke. And moreover, ṣe bọ́lọ̀ ti fún ọ náà ní another chioma, na you no wan accept am.
Ìṣọ́ máa táyé lọ́dọ̀ màmá Rọ́sìn jẹ́.
Eh now, oh wait sef, why you no ever knack that girl?
Mo mi fẹ́ máa rántí anybody wá tẹ̀ tí ń jẹ́ Chioma, torí rántí kan tó jẹ́ pẹ̀lú Chioma tí mo fẹ́ tẹ́lẹ̀ náà. So mo rò pé tí bá ti ń date èèyàn tó ti ń jẹ́ Chioma, ó máa máa jẹ́ kí n máa rántí padà sẹ́yìn pẹ̀lú nǹkan tó wà láàrin mi àtọmọ yẹn. So mi mo fẹ́ rárá tó yẹ lè jẹ́ kí n fẹ́ ta sí.
Ah, mood mi dẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ dárúkọ màmá Aráàsì yẹn, ó dẹ̀ mú mi rántí Adétutù mi. Kò tiẹ̀ kọ́ mi rárá. Ẹ dúró, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ, ṣé bí love ṣe máa ń fade away lélẹ̀?
Jọ, for how long? Hmm?
Ọ̀rọ̀ tó tiẹ̀ make sense kan tó fẹ́ sọ. Ọ̀gbẹ́ni, oh, sáré mo save nǹkan kan sórí fóònù ẹ̀, bá a mú fún mi fóònù ẹ̀ náà, mo fẹ́ sáré mo save nǹkan kan sórí fóònù ẹ̀, wetin dey do you now?
Mo ṣe ìyàwó fẹ́ báyìí. Láì ṣe aṣẹ́wó, wọ́n máa ń ṣe 420 pé kò tó ẹ̀. Wọ́n á torí pé mi sí pé mi ò ṣe. Wọ́n á torí pé mi ò ṣe. Kò jẹ́ kí n rí òun sùn mọ́jú. Pẹ̀lú bí mo ṣe gbé ìgbà tó, bí mo ṣe náwó fún kò yọ lára ẹ̀. Iye oúnjẹ kò mọ̀ ṣe. Àfọwọ́ owó owó wọn àti ìyá ẹ̀. Mo bá dẹ̀ tún fún wọn tó fi jẹ́ ẹ̀sùn yẹn náà, nǹkan tó nìkan tí ìyá wọn máa sọ. Mo ṣe gbọ́ ọ̀rọ̀ Yorùbá ni. Yorùbá tó sọ pé ìyàwó burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Bó ṣe rí obìnrin àrí àlọ́ ọkùnrin àṣírà ọjà àṣírà ọjà owó ọ̀nà máa ń jẹ no 10 minutes ni bá a ti ṣe báyìí, a máa release ni ẹni release film. Lójoojúmọ́ mo máa ń gba level, ó wá sọ déédéé fún ó sọ ní nǹkan mọ́ mi lọ́wọ́. I know what to do. Máa mọ tí mo ṣe tí mo ṣe sí.
Bí gbogbo ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn.
Ká ní pé ọkọ ẹ good lórí bed, bó ṣe máa gbàgbé mi nìyẹn. Just like that. Now torí pé o need help mi ló ṣe padà wá.
No, how? Ìwọ náà mọ̀ pé mo love ẹ now. Mi ì padà wá bẹ́ẹ̀ nítorí sex. I came back because I love you. And gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa kò ń ṣe fault mi. Àwọn circumstances tí ó kàn wà ń bẹ̀ náà ni issue wa. But all the same, I'm so sorry for everything.
Mọ́mí ẹ̀ náà ni circumstances náà. Okay, lọ́rọ̀ kan, you want me for sex?
I don't want you for sex. I want you back because I love you.
Mo ti dáríjì ẹ́.
Thank you. Thank you. Thank you, darling. Thank you. Thank you. So, when are you coming to my house?
Your house?
Yes, my house.
Ah, just like that?
Mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ́.
Ah, no, I don't
Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń rò. See, we don't have any issue in the sense that my husband is an office man. Tó bá ti lọ sọ́fíìsì láti àárọ̀, ó tó di 7 or 8 kó tó dé. So, Between that period, èmi àti ẹ lè work nǹkan kan out, you know? Yes.
Come, are you really, really sure of what you're saying?
100%. Hello.
Dust. Okay, you know.
I'm saying.
Dust.
Baby.
Oh. Ah, I had fun.
Me too. Nǹkan tí inú mi dùn sí jù.
Kí ni inú ẹ dùn sí?
Inú mi dùn nítorí pé èmi àti ẹ a padà padà sí bá ṣe wà tẹ́lẹ̀.
Inú èmi náà dùn. Like, I'm so happy to see you again. Jẹ́ kí n tètè máa lọ.
No, wọn ò ní láti kánjú. Past one láṣẹ wà kó tó dé ó dìrọ̀lẹ́. Ọmọ tó ti ṣẹlẹ̀. Eléyìí tó péré ẹ lọ́kọ mi látìgbà tí mo ti wà ń bí báyìí, àfi bíi pé bóyá mo wà nù cage. Bíi pé wọ́n cage mi sínú ibì kan báyìí. Because ọkọ tó fẹ́ mi tó péré ẹ lọ́kọ yìí, tá a bá máa ṣe kinní yẹn báyìí, tí n bá fi sórí scale, bí kò weigh 1 kilo, 2 kilo.
Ìyẹn ọkọ ẹ, àbí?
I'm telling you, kò tẹ̀ di anything. But sórí wọ, nígbà tí wọ́n wá pumping padà, ó wá padà já scale.
Ọkùnrin ló gbé ọkùnrin mẹ́wàá. Bó ṣe wù mí, ó mọ̀ pé bàdó ni mí. Don't worry, I'm coming back. I'm coming back. I can't wait again.
I'm going to miss you.
Miss you too.
Wo wo wo, Aliu, tó bá yá nísìn, wọ́n á máa sọ pé Yakubu ò jẹun kò rọgbọ. Wo ìràwọ̀ ogun ò jẹun kò rọgbọ lọ́rọ̀ mi o. Ah, orúkọ oúnjẹ tó gbé wá fún mi láàárọ̀ yẹn, ó ti kéré jù ni.
Kéèké ṣe é dókà la ọpọlọ alẹ́ náà kọ̀ọ̀kan dókà mọ̀ wákàtó. Èmi dà bó oúnjẹ yìí. Màdàmú bu oúnjẹ nọ́lé, oúnjẹ yàn mẹ́ẹ̀ bu yìí. Yóò yẹ ló jẹ́ titu wa, ìwọ, èmi, òun. Ó gbé méjì yóò kó gbé wọnú yàrá lọ. Kí n là kó ṣe ná yàrá?
Ooo, ọkùnrin tó wá màdámù wá látàárọ̀.
Ọ̀rọ̀ ẹ yé mi, kọ́kùnrin yẹ wá màdàmú wá.
Ọ̀, kò lè yé ẹ. Ìwọ ti lọ sọ́jà tán ni. Bó ṣe lọ sọ́jà tán báyìí, kò pẹ́ gẹ́lẹ́ báyìí lọkùnrin yẹn wọlé, òun àti màdámù dẹ̀ jọ wọlé, òun ló wá wọn wá.
Nínú líbe ọkùnrin kan wá màdàmú wá, wẹ̀rẹ̀ dín gbọ́. Ọ̀nà ẹbí wo ẹ.
Ẹ ṣé wọn sí ní living room ni?
Living room. Mi rè yàn kan ṣo, wé yàn kan ṣo, wá sí living room, mi rè yàn kan ṣo, ṣe bí ìnáwó ẹbí.
Èmi tí retí kó jáde kò jáde.
Bàbá ó wá ju ayé
ọmọ Oǹdó kẹ ẹ màná.
Yes. Bọ̀dá mi, tẹ bá ti délé kẹ bá mi kí mọ́mísí.
Ok.
Alẹ́ ẹ̀gì, àkú dúró.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kú ẹjọ́.
Yes, sir.
Mọ́mì dàbí.
Yeah.
Ẹ máa
Alẹ́ bọ̀dá.
Ẹ bá mi kí wọn o.
Ah, ó máa gbọ́ gan, ó máa gbọ́. Ó ti ń gbọ́ gan pàápàá.
All right.
Bọ̀dá.
Bye.
Bye.
Ẹ̀gbí wa dàgbó.
Ẹ jọra o.
Àǹtí.
Kó ṣì lọ́jọ́.
Wey dey give me totori. She too don sabi, she dey roll the thing like Koroba. I get one mama wey dey give me like totori. She too don sabi, she dey roll the roll like Koroba. Mama
Mo tẹ́.
Oh, mummy, láti last week, káyọ̀dé máa yúnyún báyìí. Mo dé notice pé àtìgbà tá a ti dé látọ̀dọ̀ honorable yẹn, àtìgbà yẹn lára ti ń yúnyún.
Ah, sister mi, ẹ̀wẹ̀ ẹ̀ parọ́.
Ah, ṣó yún wọn náà ni?
Èmi náà notice pé àtìgbà tá a ti kúrò lọ́dọ̀ honorable yẹn ni ara yẹn ti ń yún wa.
Ẹ máa jump into conclusion tí ò ṣẹlẹ̀.
Yeah. Mummy.
Kó má lọ jẹ́ pé omi tó ń gbé wá fún wa yẹn, ó lè fi Dettol sínú ẹ̀.
Mummy, ilé ò ṣomi o.
Mummy, ṣó tún yún yín débẹ̀ yẹn ni? Ah, sister mi, kò tọ́ ni. Torí pé mo rántí pé ọjọ́ tí a fẹ́ lọ sọ́dọ̀ honorable yẹn, omi yẹn pọ́n.
Ìwọ náà sì náà.
Ọmọ tá lè ṣe, ọmọ tá lè fi gbé ká ṣe sí. Ó yá, ká kọ́kọ́ lọ sí hospital. Since that ti lo àwọn hydrocortisone cream yẹn tí ò ṣiṣẹ́, bàbá lọ sí hospital, wọ́n á lè diagnose tó bá ń ṣe wá. But èmi rò pé wá.
Ẹ má ní ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn máa bàjẹ́.
Ṣé syphilis lélẹ̀?
Ah, mummy.
I get one mama wey dey do thing like Koroba. I get one mama wey dey give me like
Yíyún ni.
Ẹ jẹjẹ ọmọ yẹn méjì ẹ fún àwọn náà.
Bẹ́ẹ̀ náà ṣe sàn, ṣó lè dàrú ni?
Ẹ̀gbọ́n wọn pín kẹ.
Àsọ.
Èsì ọmọ ọmọ èyí o.
Irú nonsense wo lélẹ̀?
Ta ló ń bá sọ̀rọ̀?
Ṣebí àwọn ọ̀fọ̀ fi bàmọ́kùnrin inú ọjọ́ fi ẹ̀gbọ́n wọn ó tutù dì ẹ́ ká kíìsà wọn bẹ́ẹ̀.
Ó jẹ́ máa lọ sókè kó lọ tilẹ̀kùn mọ́ rẹ, ò gbọ́dọ̀ bọ́ sísàlẹ̀ ọ̀tún tí bá pè ẹ́. Bọ́ síbí, máa lọ sókè kó lọ tilẹ̀kùn mọ́ rẹ, idiot. Gbẹ́nà ṣẹ́ sàn. Ọ̀dẹ̀.
Wà wàhálà wà.
Kò sí wàhálà kankan, kí ni? Calm down. Kí ni?
Are you sure of what you're saying?
Give it to me, baby, come on. Give it to me, give it to me.
Ìyá onígbà ọmọ àjàyè fún Mama Razin. Ìyá ọlọ́mọ wẹ́wẹ́ Mama Razin. Ìyá onígbà sọmọlúbàrígà nígboro ládùúgbò wa níbi gbogbo kò sí bí jagun dé. I get one mama wey dey give me light totori. I get one mama wey dey give me light totori. She too don sabi, she dey roll the thing like koroba. She too don sabi, she dey roll the thing like koroba. Ọmọ tó bá mú yóò máa já bútúbútú. Sọmọ ló bá rí jà wọ́n mọ̀ wá. Ìsọlọ wọ́n dá wa mọ̀ ọlọ́ṣà Oṣòdì gbogbo bẹ́ẹ̀ ṣá láti jagun dé. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ bó lówó lọ́wọ́ wa bò mí.
Tútù, ṣé bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀ tó dá mi lóhùn? Ṣé bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀?
Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ because ó ti lè complain jù. Ṣé òun nìkan lọkùnrin ni? Kí ló dé? Tí bá gbé gbá ní mi mọ́ gbé, tí bá pẹ́ wá ní mi mọ́ gbé, ṣé òun nìkan lọkùnrin bá mi bí? Àti pé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kò lè sọ̀rọ̀ ńbẹ̀. Oníbàjẹ́ aláìnítìjú, kò lè sọ̀rọ̀ ńbẹ̀. Tó ṣẹnu sórósó bí ẹnu ogún, kò lè sọ̀rọ̀ ńbẹ̀. Ọ̀rẹ́ tèmi ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn àbí? Ọ̀rẹ́ ọkọ èèyàn bí bàbá ọkọ èèyàn ni, wàá respect ẹ̀ ni. Gbogbo ètí rẹ̀ jẹ́ sáyẹ́ kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àti bí oṣù 3 nínú ilé yìí ó ní mo ti fọwọ́ kàn ló ń dàbẹ̀ ní pé mo kó wèrè pè sọ́wọ́. Mo tiẹ̀ wúra mi títí pé ẹ wá, ṣé mo kóṣò sọ́wọ́ tí mo fi ń ra ọmọ ẹ̀ lára ni tó fi ń ta mí dànù báyìí? Ìwọ ṣì rádaràda, mi ò lè bá sọ̀rọ̀ nínú ilé, kò lè kí mi, kò lè. Ìjọ tínú ẹ̀ bá dùn tó bá sọ wípé òun túnú ilé yìí ṣe, wípé ìyàwó ilé o, ó kàn mú aṣọ ó fi clean inú ilé, ah, deliverance ńlá ni màá ní kó bá mi ṣe fún un, torí ó láti jẹ́ pé nǹkan kan mi ti ń ṣẹlẹ̀. Mo tún wá gbéra, mo lọ fi ẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀. Mo dọ́dọ̀ mọ́mí ẹ̀, mo sọ fún mọ́mí ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Bí mo ṣe rojọ́ tó lọ́dọ̀ ìyá yẹn, ìyá yẹn ò máa dá mi lóhùn, ìyá yẹn máa ń gbéra mà.
Kí ló mì?
Bí mo ṣe wo ẹgbẹ́ ẹjọ́ mi tí mo ronú lé yẹn, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé èèyàn jókòó, wọ́n kàn yanra nínú ilé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé kéèyàn kàn sọ pé èèyàn ò jámọ́ nǹkan kan. Ìyá yẹn ó gbéra tí mo fi kúrò bẹ́ẹ̀.
Ṣé kòkò tó ń sọ?
Ní kíni?
Ìyá kan ló ń fẹ́ra. Wọ́n jẹ́ kí orí ẹ̀ pé o.
Ìyá ẹ̀
Láyé láyé ẹ, wọ́n láyé láyé ẹ. Tó bá tún fẹ́ lu kọ́mọ sí mi, mo máa ṣépè fún ẹni. Sọ́rí ẹ, kí ni mo ti ẹ̀ ń sọ? Sọ́rí ẹ dàrú ni.
Kí ni mo sọ sí Ṣé
Báwo ṣe máa fẹ́ lu kọ́mọ sí mi? Ní ìwà jẹ́ kí n sọ fún ẹ. Mọ sí mi ò gbẹ́ra. Omi tí wọ́n lò tó fi wẹ̀, olórí àti lára wọn.
Omi tó fi wẹ̀? Ibo náà ti rí omi?
Àbí kí n gbé kí ni flower pass kí n làmú ẹ lórí.
Ní sùúrù.
Láyé láyé ẹ, mo tún yẹ fẹ́ lu kọ́mọ sí mi mọ́.
Máa gbọ́.
Mi ò fi àwọn afọkọ́ mi báyìí o.
Máa gbọ́.
Mi ò fi àwọn jọjọjọjọ fi sílẹ̀ jẹ́ kí n fún lẹ́sìn.
Ní sùúrù. Gbogbo tí bá sọ fún ẹ má bínú. Àmọ́ lóòótọ́ lóòótọ́ ìyá ẹ̀gbẹ́ra o.
Ọ̀sẹ̀ pàṣẹ pé mo sì mi ń gbéra. Kí ló mì? Jẹ́ kó rí ẹ pé o. Mi ò fi mọ́ sí wa fọkọ́ mi báyìí o.
Àní wọ́n yúnra báyìí.
Mi ò fi yẹ kó afọkọ́ mi báyìí o. Ṣọfẹ́ náà mi ni. Ṣọfẹ́ náà mi ni. Jọjọjọjọjọ tó lọ fi mí sílẹ̀. Irú rògbòrùn àwọn oníranù kan náà. Ìṣẹ́bí kankan náà lẹ́yìn méjèèjì. Get out kúrò bíbà. Ẹ wọ́n lọ ṣì.
Ọ̀rẹ́, kí ló ń dùn lórí pé ìyá ẹ̀gbẹ́ra? Ṣé mo fẹ́ parọ́ ni? Tí ìyá ẹ bá.
Wá mí kíyàwó mi tó wá fi yẹn máa ṣe wàhùn sí mi. Ṣé kò tó mo sọ yí ẹ sìn? Má máa bẹ́ rárá tọ́. Ṣèbí wọn náà ló máa ń sọ fún mi pé ìyàwó gidi nìyàwó mi.
Kò síjọ́ tí mo délé ẹ̀ tíyàwó ẹ̀ rí mi fẹ́ rí. Bọ̀dá Ṣọlá ṣe máa jẹun, bọ̀dá Ṣọlá ṣe máa mú, ó níyàwó ẹ̀ sọ fún mi, kódà ó ti pè mí lọ́nkú rí. Ṣé bó ni wọ́n náà fojú ara ẹ̀ rí yẹn? Kí ni mo fẹ́ sọ sílẹ̀ yẹn sìn? Sọ fún mi, kí ni mo fẹ́ sọ sí? Kò sí wàhálà, mo kàn fẹ́ kó jẹ́ ẹlẹ́rìí mi nígbà tí nǹkan mi bá ṣẹlẹ̀ tó o expect pé mo lè ṣe, ó ní mo ṣe sọ ilé. Ẹ wo
Ṣọ́ra, ṣọ́ra, ọkùnrin yẹn.
Mo kò lè jẹ́ lẹ́rìí mi, kò lè jẹ́ lẹ́rìí mi ní gbogbo ilé tí mo sọ. Ok? Kò lè jẹ́ lẹ́rìí, kò sí problem máa rẹ̀. Ọ̀rẹ́ jókòó, kí ló fẹ́ mu?
Ẹni tí tó bá fún mi.
Oṣù ọ̀.
Aliu, Aliu, bọ̀ ìwọ náà kò kú nǹkan bàǹtàbàǹtà báyẹn ń ṣẹlẹ̀ nínú ilé, o ò dẹ̀ fún o ò fi gbọ́, o ò fi gbọ́ etí mi, o ò jẹ́ kí n gbọ́ kí ló ṣe.
Kí ṣe máa ta gíyàn ẹ? Ìràwọ̀ gíyàn mi, kí ṣe mi ti fẹ́ gíyàn ẹ? Dín gíyàn ẹ fọ̀ fi ohun bí madam ṣe ná lé òun gbà yọ ọ̀gá ẹ̀sùn lé. Ṣé dọ̀gá lé mi òde àbí o fẹ́ dí madam pa mí? Jọ gíyàn mi, ṣé dí madam pa mí èyí? Ló lè gbàṣẹ́ mi ṣe, o fẹ́ ṣe two in one, o fẹ́ ká ṣe iṣẹ́ mi pọ̀ má tẹ̀ ẹ́. Gíyàn mi.
Àmì náà ń sọ onísọkúsọ, mi ò lè ever sọ fún ẹnì kankan tó ipò sọ fún mi. Aliu, ọ̀dà nísìn, kí ni wọ́n wá palẹ̀ sí báyìí?
Mẹ́mọ̀ mo fẹ́ ṣe. Ṣé dín ṣàlàyé ń àbí dín má ṣàlàyé ń ẹ̀rù gẹ́gẹ́ bà mí bí mo ṣe ra yìí, ẹ̀rù bà mí.
Bó n tèmi ń rò tó lè ṣe báyìí ni pé bóyá kò tètè bí ọ̀gá lọ́rọ̀ yẹn gbọ́ ní kíákíá kíákíá. Gbogbo tí madam dẹ̀ láwọn fẹ́ ṣe kó tètè sọ fọ́gà náà kọ́lọ́ lè mọ́ lọ́rùn ẹ o.
Dín gíyàn ọ̀gá fọ̀ fi madam ṣeun bébé dé bá súnlé àbí dín gíyàn ọ̀gá, dín gíyàn ọ̀gá ìràwọ̀, dín gíyàn ọ̀gá.
Mo rò pé mo fọ́ kó gíyàn gíyàn.
Ẹ ṣe ó mọ tó wé tó jọ, má bà èdè jẹ́ mú mi. Dín gúnyà ọ̀gá pa àwọn ètò èèyàn gíyàn gíyàn mi ṣé dín gíyàn wọ̀wé dín gúnyà ọ̀gá pa.
Tó o bá sọ fọ́gà nísìnyí, ọ̀nà tí wọ́n gun ò lè mọ́ o.
Ẹ̀wọ̀n apá jọjọjọjọ má dá sọ̀rọ̀ mi má jọ ló bá ń wele mú advice wọ ọkẹ́ èkó mi lórí ìlànà ìyára mi wé dín gúnyà ọ̀gá gúnyà ọ̀gá dọ́gà bá gbọ́n kíákíá bẹ́ẹ̀ wàhálà ṣẹlẹ̀. Bẹ̀ wọ́n dàn jọ dàn má ro. The only thing yìí mo fẹ́ dàn ṣe kò mí ní fọ̀fì dàn promise mi fọ̀fì yẹn ní dé madam ń gbọ́ fọ̀fì èmi ó ṣàlàyé dédé de wọ́n ṣẹlẹ̀ ń wọn jọ. Tó dé madam bá lè rí ní ojú wọn lásán bẹ́ẹ̀ mo ti dá ogun fòfò. Torí ìfẹ́ yìí mo ní sí wọn mi fẹ́ dalẹ̀ wọn ó dé ṣàlàyé ń wọn dàn jọ bá ìjọ mo mọ́ lọ́n bẹ̀ wọ́n dàn jọ dàn má ṣàlàyé ń madam dàn jọ.
Ó sọ pé ó ti tó bí oṣù 3.
Ó pé gbákogbáko.
Tó o ti ń rí àwọn méjèèjì papọ̀.
Dáadáa mi rí bẹ́ẹ̀.
So ti tó bí 13 times tó ọmọkùnrin yẹn ti ń wá sínú bí tó ti ń báyàwó mi lájọṣepọ̀.
Ah, àánú wọn gan ṣe mí tó bá wá bí ń gbà mú ẹ̀ ń fọ mi fẹ́ dálẹ̀ ọ̀gá òró ní tètè ní ṣàlàyé ń wọn.
Ó mọ tí wàá ṣe fún mi.
Kí èyí sà?
Ìjọkíjọ tó bá tún ti ráwọn méjèèjì, ìwọ ṣá pè mí.
Ok.
Tí èmi fúnra mi bá débi tí n bá ráwọn méjèèjì tí n bá rí fún ara mi, wọn ò lè sọ pé wọ́n ló sọ fún mi.
Àwọn fáwọn mú ṣìnkún bẹ́ẹ̀ yẹn sàn báyìí.
Wo èyí tó dùn mí jù ń bẹ ní tí olórí burúkú bọ̀bọ̀ Wálé tí ò send owó sí mi, tó kàn jẹ́ kí n lọ bank kí n lọ waste time.
Wo fọ̀rọ̀ wá lélẹ̀, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ oyún náà àmì èjì, àbí wọ́n fẹ́ fi tiẹ̀ lẹ́ni?
Ṣó ń ṣeré ni? Fi kí ni ilẹ̀? Mi ò lè filẹ̀ o. Owó mélòó mo tí ì pa? Ṣé mélòó mo tí ì ṣe? Èmi ò lè foyún lẹ̀ o.
Kí wàá ní next thing báyìí?
Ṣòre, bóyá ká ṣe runs lálẹ́ yìí. Owó tá a bá dẹ̀ rí ń bẹ̀ á fi gbọ́n yọ.
Ìyẹn náà dáa, kọ́lọ́hún ya pèsè kọ́sítọ́mà gidi tó máa sanwó iṣu gidi fún wa, nítorí pé owó tí dókítà náà fẹ́ gbà, wo ọ̀rẹ́ mi ní parọ́ fún owó náà pọ̀.
Sórí pẹ̀lú full packaging ní lálẹ́ yìí, packaging yẹn máa le gan. Bàbá ṣe package ara wa, ẹni tó bá máa san wá gbórí wọlé, á tẹ́rì sí i.
Àmín o.
Wá gbórí sí, wá gbórí wọlé.
Àmín o. Ṣé èèyàn máa rí nígbà ní pé mo lóyún ni? A ti lọ tán.
Láíláí, ọ̀rẹ́ mi tó ṣì sexy.
Kò sí problem.
Hello ọ̀gá. Ẹ̀gbọ́n ni tuntun wá, ó ti yára ǹdí bí ó lè ti jóná nọ́wọ́nọ́wọ́ bẹ́ẹ̀ yìí o. Etí làgógó madam ẹ̀ ní kíákíá yín ṣẹ̀ wá ẹ̀gbọ́n yẹn wá lé wá madam wa yẹn ó ti yára ǹdí. Àjọ náà tètè ká wá àjọ ó lè ti jóná báyìí àjọ à ń ṣe.
Kí lọ̀gá wa sọ báyìí? Kí lọ̀gá sọ?
Ọ̀gá yẹn ti ọ̀gá ti wá, ó ti gójú ọ̀nà ìdúró mẹ́sọ̀ wo ti dirí ti wíńdò ilẹ̀kùn dó má dorí bí gbà jáde. In fact dín bẹ́ẹ̀ ti wá yín kọ́lọ́pàá bọ̀.
Ẹ ó ti dà.
Ló bá ti jáde wo dáhùn o.
Ayé tèmi gan ti bàjẹ́ tó bá fi jáde nìyẹn.
Má do jáde.
Gbogbo ojúṣe ẹ pátápátá máa di tókè tí ẹ bá forí sẹ́lẹ̀ rú mo mú ni pánkán.
Ká ẹ ọlọ́ iná mú aka lu agogo madam nígbà yóò ga.
Màá rí pé mi náà dúró sẹ́nu géètì o, mi ní jẹ́ kí n
Àti dédé géètì, àti dédé géètì.
I'm dead, I'm gone. I'm dead, I'm gone. Ah! I'm dead.
Ìyá ọlọ́mọ wẹ́wẹ́, Mama Razi nǹkan ní yóò gbẹ̀yìn bá ṣe kí ní ẹni ṣó. I dey one mama wey dey give me light tọ̀tọ̀rí. I get one mama wey dey give me light tọ̀tọ̀rí. She too don sabi, she dey roll the thing like koroba. She too don sabi, she dey roll the thing like koroba. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. I get one mama wey dey do thing like koroba. I get one mama wey dey give me light ọ̀tọ̀rí. She too don sabi, she dey roll the thing like koroba. She too don sabi, she dey roll the thing like koroba.
Ẹ má tún yún owó yìí, ẹ má yún, ẹ má yún mọ́, ẹ má yún mọ́, Ọlọ́run máa fún yín
Oh my God! Ṣé nǹkan tó tó báyìí ni?
Mummy, ẹ wò ó ju báyìí lọ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, látọjọ́ yìí ni wọ́n travel, wọ́n dé, àwọn àtàwọn ọmọ wọn. Àtìgbà tó ti dé ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í yún ara, wọ́n ṣe ń yún di, lọ́ yún everywhere, kò síbi tí wọ́n yún.
Wọ́n gbé wọn lọ sí hospital ní kílódé wá gbé wọn sílẹ̀ sínú ilé?
Hospital ti kọ̀ wọ́n ní.
Mo travel, mo lọ wo àwọn ọmọ ẹ. Bọ̀ yín fún ìgbà tí mo wà lọ́hùn, Kíkẹ́ sọ fún mi pé ìkan nínú àwọn ọmọ ẹ pé ó gbé ọkùnrin wálé, ó wá ní àwọn ọlọ́pàá wá gbé. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
Bàbá ṣàlàyé fún mi pé bí èèyàn bá lọ́mọ ẹ̀, èèyàn máa kan ó lọ́nà tó máa rìn pé ìwà ìdíjọ́ iwájú á lè wúlò fún un.
Kíkẹ́, ọkọ mi, ah, ó ṣe gan o, ó ṣe, mo rọ́wọ́ ẹ̀, ó ṣe. Wò ó, iṣu ọmọ á jiná fún wọn náà jẹ. Ó ṣe ọkọ mi, tọ́jú ọkọ ẹ o, ẹ tọ́jú ara yín o, àtàbúrò ẹ. Ah, kéré kẹ ògo kéré ọkọ mi, ó ṣe, ó ṣe, ó ṣe. Ah, ó ga ṣe láwọn ọmọ yìí gan-an, wọn lè pààyàn. Ó ní 2 million kéré, ó send 2 million sí mi ni, ó ní kí n fi ṣe weekend.
₦2 million.
Ó fọ́ ní ṣá.
Site tibí yẹn, ṣe bá àwọn ọmọ yẹn náà ló lọ ń ṣe yẹn fún ẹ?
Ṣébi tí mo fi hàn ẹ́ ní last week? Yeah, wọ́n ní. Wọ́n ọ̀rẹ́ mi, ìyẹn gbọ́dọ̀ kọ́ ọmọ yàn ni lọ́nà tó máa gbà. Tó gbọ́dọ̀ gbà wúlò fún yàn ni. Èmi ni mo bí wọn, ọyàn mi méjèèjì ni wọ́n mu. Mo tọ́ wọn ni. Mo fi ọ̀nà tó máa máa rìn, mo fi hàn wọ́n. Èmi nìyá wọn, wọ́n gbọ́dọ̀ gbọ́ràn sí mi lẹ́nu. Nǹkan tí bá sọ fún wọn náà máa gbọ́. Wò ó,
Ẹni tí ògbọ́n láwẹ̀ ń gbò. Òpònú obìnrin ni kò ní kọ́ ọmọ ẹ̀ lọ́nà tó bá fi wúlò fún. Ah, ó ní mo jókòó tí mo fẹ̀yìntì tí mò ń jẹun ọmọ lẹ́nìí.
Ṣebí àwọn ọmọ obìnrin làwọn ọmọ yẹn náà?
Àwọn méjì ni, ṣebí kékeré àtàbúrò ẹ̀ náà ni.
Èmi dẹ̀ bí obìnrin mẹ́ta, gbogbo bùbá mi dẹ̀ ń tú lábíyá.
Ọ̀rẹ́ mi, o gbọ́dọ̀ kó àwọn ọmọ ẹ̀ lọ́nà tó gbọ́dọ̀ gbà ni. O gbọ́dọ̀ kọ́ wọn ní. Tó o bá kọ́ wọn, future ló fi ṣe ló ń fìyà jẹ́ra ẹni. O gbọ́dọ̀ kọ́. Ṣe bí restaurant ló ń ràn yẹn àbí beer parlour? Tó bá kọ́ àwọn ọmọ ẹ in educational level, wọ́n máa grow to be somebody in the future.
Máa kọ́ wọn, máa kọ́ wọn gidi. Ọlọ́run kúkú ṣe gbogbo obìnrin tó wà láyé ló gbé Shoprite shopping mall sínú. Máa kọ́ wọn, máa kọ́ wọn ṣe léṣe.
Wo ọ̀rẹ́ mi, bọ̀ díẹ̀díẹ̀ náà ni o.
Èmi náà ò ní ṣe gìrìgìrì, máa máa kọ́ wọn, máa máa kọ́ wọn, máa máa kọ́ wọn, máa kọ́ wọn títí títí tí táwọn náà máa gbà tí n bá kọ́ wọn tán, tí mo kọ́ wọn educational level, tí mo kọ́ wọn practical theory, kí lọ́ọ̀sì máa sáré lẹ́gbẹ̀ẹ́ mi ni. Máa kọ́ wọn tó jẹ́ pé wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa wúlò fún mi gírígírígírí.
Ìyẹn ló gbọ́dọ̀ tún fi ìlànà Ọlọ́run sí.
Kọ́ máa ṣe prayer pẹ̀lú ẹ̀. Ṣe ọ̀rẹ́ mi, ìjọba mi ní ṣéǹjì kankan fi wọ́n tó lọ.
Ok, má worry, ìyẹn ò ń ṣe problem. Ah! Over my dead body! Ọlọ́run ò ní jẹ́, Jésù mi ò ní jẹ́.
Olóyè ni fún ọmọ mi lọ́nà olóṣù ìbàdàjọ́ ọ̀la bá mi bá mi bá mi.
Ó ṣì mí gbọ́ ni, olórí burúkú obìnrin ló máa ní káwọn ọmọ òun máa ṣaṣẹ́wó. Àwọn ọmọ tèmi ò ṣaṣẹ́wó. Wọ́n lọ sí school ni o, wọ́n kàwé, wọ́n dẹ̀ rọ́kọ gidi. Ah, ọ̀rẹ́ mi, ó ti misunderstand mi.
Gbogbo wa báyìí ní tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí ibi ìwà lọ́gbà ọlọ́gbà.
This is very bad. Ṣé wọ́n gbé wọn lọ sí hospital ni?
Ẹ wo, wọ́n ti gbé wọn lọ sí hospital, wọ́n ní pé kó fi ilé tọ́. Àmọ́ kó tá máa ṣe fún wọn mọ́. Àmọ́ kó tá máa ṣe fún wọn mọ́.
Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. Mama Razi, ìyá ọlọ́mọ wẹ́wẹ́. Mama Razi, ìyá onígbà. I get one mama wey dey do thing like Koroba. I get one mama wey dey kill me like Totori. She too don sabi, she dey roll the thing like Koroba. She too don sabi, she dey roll the thing like Koroba.